Ẹ jọ̀ọ́, má ní mo
Sister Karimo, hold on. Oh yes, sir.
Please, that woman is she's receiving threats at the moment. I don't know what you can do about this.
Who is threat?
Receiving threats. This woman that to play voice note here. She's receiving threats. I have the threat note. Please do something about it. She has to move out of her where she's living at the moment. Please.
Okay, ẹ jẹ́ kí n pè.
She's receiving threats.
Ẹ jẹ́ kí n pè wọ́n, màá pè wọ́n láì fún sí yẹn, hold on. Màá pè wọ́n. Mo ní kó bá mi súnmọ́ ìyá Mohbad anonymously. Wọ́n dẹ̀ bá mi súnmọ́ wọn. But unfortunately, mo rí pé ìyá Mohbad ò fẹ́ justice. Ẹ rí pé mo wá sọ ní last week before kí nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Ṣé rántí? Mo ní ẹ má ta sí ìyá Mohbad mọ́, kò fẹ́ justice. Màá gbé yín tó àbàyè lọ́sàn-án. Ẹ lọ fi earpiece sí etí, ẹ lọ fi earpiece sí etí. The game was go close to her, see if she's gonna split some things, and we take it up from there. Àbúrò mi yìí. Kò jẹ́ kí wá play voice yìí. But èmi jẹ́ nìkan. Èmi jẹ́ nìkan. Ṣé ń gbọ́ mi? Àwọn lọ sádó kò dádó. Àwọn lọ sí kinní kan kò dé kinní kan. At the end of the day, kí mo fẹ́ fi ṣe? Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe. Èmi kò fẹ́ kó yé ìyá Mohbad àti Àṣànà pé ikú ń dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ dẹkú làwọn méjèèjì. Ṣé ìyá Mohbad nífẹ̀ẹ́ Àṣànà ni? Hell no. Ẹ máa gbọ́ reason yẹn lénìí. Èmi ò ní sọ, máa play ẹ̀ fún yín. Gbogbo pé wọ́n ń sọra wọn mú, wọ́n ń gbéra wọn kiri. Ikú tó máa pàyà Mohbad ló ń gbé kiri yẹn. Wọ́n á gbé ògùn jẹ fún wa dẹ̀ pa. Èmi ń sọ ilé ilé ní yìí because mo ti rí ni. Ẹ lọ dì mú. Sorry. Ìyá Mohbad sọ àwọn ọ̀rọ̀ kan bí báyìí. Mo wá wò pé tó bá lè complain ní pé ọmọ yìí ṣe àwọn nǹkan báyìí, why tẹ ṣe ń disappoint public? Why tẹ ń parọ́ fún public? No, I'm not reading. It's there. It's there. So let's go down into it. Mo ń bọ̀.
Ah, òun gan ti fẹ́ kú fún rẹ̀. Gbogbo yín ẹ jókòó rẹ̀, ẹ jókòó ní àwọn ìsinmi.
Ẹ lo earpiece tẹ́ ẹ bá gbọ́.
Nǹkan tó jẹ́ kí n pè sísà mi ẹ̀ ló pé
Tẹ́ ẹ bá gbọ́, màá lọ gbé Bluetooth. Mi ní Bluetooth, màá ra Bluetooth á fi gbọ́.
Mo ní èmi àti wa sọ̀rọ̀ lánàá tó bẹ̀ tí n bá tètè dé látọ̀dọ̀ big sister mi tó wà lọ ṣe meeting, tó ti bá tètè dé látọ̀dọ̀ wọn, mo lè ládéhùn pẹ̀lú wọn pé màá ṣẹ́ẹ̀kì wọn. Ó wá ní kí n jọ pé wọn ò súnlé o. Mo ní kí ló dé? Ó náà sọ pé wọ́n rush wọn lọ sí hospital. Mo ní
Ṣé ń gbọ́ ṣá? Mo ń bọ̀.
Ẹni tó
Ṣé ń gbọ́? Ok, ẹ ń gbọ́. Facebook, ṣé ń gbọ́? TikTok, Instagram, ṣé ń gbọ́? I don't have Bluetooth. Ẹ̀yin ẹ fi earpiece sétí bóyá ẹ máa gbọ́. Tẹ́ ẹ bá gbọ́, màá get Bluetooth àtúnwá to play lọ́la. Ṣé gbọ́? Ń bọ̀.
Nǹkan tó yé mi, táwọn alágbára kan bá tiẹ̀ ní Nàìjíríà yìí.
Ṣálágbára tó wá wà lẹ́yìn wọn?
Àbí ká máa ń tanra wa.
Ìwọ náà máa ṣubú.
Agbára Ọlọ́run, wọ́n á ṣubú tògótògó wọn ni. Tògótògó wọn náà máa gbà ṣubú. Because tí alágbára ò bá sínú ọ̀rọ̀ ọmọ yìí ni, mi ò kó yẹ kó le tó báyìí.
Kó yẹ kó le tó báyìí ní Nàìjíríà táwọn.
Àwọn tó wà lẹ́yìn Jòsí náà ló jẹ́ kó le máa. Àwọn ló wà lẹ́yìn mọ́ mi. Àwọn tó wà lẹ́yìn Jòsí pọ̀, wọ́n tún lówó lọ́wọ́.
Irọ́ o.
Àwọn tó wà lẹ́yìn Jòsí lówó lọ́wọ́ tó máa fi bá mọ́ mi fà. Ẹ dá tèmi ní lọ́wọ́. Ṣé kò ní rẹ̀ wọ́n ni? Tí èmi àti Jòsí bá bọ́ síta lẹ́yìn tá a bá gbé wọn ṣé 100 wọ́n máa padà lẹ́yìn wa. Tèmi àti Jòsí bọ́ ta lẹ́yìn pé ní ayé yín sẹ̀.
Ẹ má dá sí mọ́.
Mọ́ọ̀mì náà máa mú mọ́ọ̀mì wọlé wa lọ́wọ́ báyìí sísìn.
Ẹ̀yin ò ṣe ṣe yẹn.
Àwọn tó wà lẹ́yìn máa padà lẹ́yìn ẹ̀ sísìn ọmọ àdá.
Ṣebí irú Sanwó-Olú kọ̀ọ̀kan tí gbogbo wọn pariwo pé yẹ kó ti dìde, ọbẹ̀ Elégùṣì ó yẹ kó
Ṣebí wọn bàbá Jòsí náà ní ìjẹ́ kó dìde. Ṣebí òun ni ò jẹ́ kí Sanwó-Olú dìde. Ṣebí Sanwó-Olú ti dìde. Ṣebí Ìyábọ̀ ni Sanwó-Olú ti dìde. Ṣebí Jòsí náà ni. Jòsí náà kọ́ máa yà. Ṣebí Jòsí lọ bú bàbá, ó lọ bú bàbá Fálànà.
Irọ́ ló ń pamọ́ bàbá ń bẹ̀ yẹn o.
Ẹ̀yin ò gbọ́ ogun ẹ̀ débẹ̀.
Ẹ gbọ́ nǹkan tí mo adé mi ò ń ṣe social media type.
Gbogbo àwọn tó yẹ kó jìyà fún wa, Sanwó-Olú ti dìde. Bàbá Fálànà ti dìde sọ pé kó má dá sí i, pé kò kàn án. Ṣé Ṣọ́tọ́sì tán ṣáà ọmọ Nàìjíríà mọ́ tọ́sí ṣe ti lọ fi ṣọ́tọ́sì ni ibi tó ti yọwọ́ kò lọ́rọ̀ ẹ̀ ni àti gọ́ọ̀mọ̀tì.
Sọ wá lè dá sí? Ẹ ṣèbí wọ́n sọ pé pásítọ̀ ṣe pé kó òun rí nǹkan kan tó pa.
Ẹ wọ́n ti lọ ṣe títí ẹ̀ náà kò rí nǹkan kan.
Irọ́ ni. Ṣé yẹn ti jáde ni?
Ó ti jáde. Tó yẹ ló ṣe rẹ̀ ẹ̀ láìsàn ṣe fẹ́ mọ́ta ẹ̀.
Wọn ò rí nǹkan kan nù yẹn náà.
Wọn ò rí nǹkan kan nínú ẹ̀.
For real?
Wọn ò lè rí nǹkan kan màmá ìgbà.
Ṣe gbọ́, wọn ò lè rí nǹkan kan, ẹ gbàgbé ẹ̀. Ìyá Mohbad ló sọ̀rọ̀ yẹn. Wọn ò lè rí nǹkan kan, ẹ gbàgbé ẹ̀. Kí ló fún ìyá Mohbad ní garanti pé wọn ò lè rí nǹkan kan? Báwo ló ṣe ṣe? Ṣé nǹkan tó sọ fún nìyẹn tó fi ń parọ́? Ipò òun ò mọkú tó pa. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọn ti jáde. Tó yẹ ló ṣe rẹ̀ ẹ̀ láìsàn ṣe fẹ́ mọ́ta ẹ̀.
Wọn ò rí nǹkan kan nù yẹn náà.
Wọn ò rí nǹkan kan nínú ẹ̀.
For real?
Wọn ò lè rí nǹkan kan màmá ìgbàgbé. Wọn ò lè rí nǹkan kan.
Ẹ̀rẹ̀ ní kí n panú mi dé.
Wọn ò lè rí nǹkan kan. Wọn ò lè rí nǹkan kan. Wọn ò lè rí nǹkan kan. Báwo la ṣe níyì tó? Ká ní ká máa ṣe jẹ́jẹ́ ní tí ó bá gbà.
Ah, bàbá ẹ kalẹ̀. Apáta ẹ wọ ẹ máa gbé mi lọlé. Mọ́mì, à sọ̀rọ̀ lórí fóònù. Àmì o, mi ìdẹ̀ tí wọ́n ti gba nọ́mbà pásítọ̀.
Ó ṣe mi gan-an sẹ́ǹdì ẹ̀ láti.
Sọ òun náà máa rọ́ọ̀ṣì lọ sọ hospital.
Ẹ máa gbọ́.
Wọ́n á ní Kẹ́mi Olúnlọ́yọ̀ ló sọ bẹ́ẹ̀ pé ọ̀tá wọn ní mental disorder. Mo ní ìyá ẹ̀ ló máa ní mental disorder, bó ṣe é ní ló máa ní. Mo ní because èmi àti wọ́n sì sọ̀rọ̀ ní alẹ́ àná. Ó kò sí nǹkan kan tó ṣe wọ́n o. Báyìí ti sọ̀rọ̀ lálẹ́ àná, ó wà ní à kò sí nǹkan tó ṣe wọ́n. Sister mi ṣe ṣọ́ọ̀ṣà, mo ní à ṣé mo lè pa ó dà mo ń parọ́ dẹ́ ń pè wọ́n. Òun ló jẹ́ kí n pè yín ní ìgbà tí mò ń lọ sí bí mo ṣe ń lọ sí kò mo fẹ́ jáde níbi torí ẹsẹ̀ mo fi rìn, mo gbọ́dọ̀ télọ̀ mi, mo wá fẹ́ jáde níbi mẹ́gà yẹn, chọ́ọ̀chì headquarter wa, mo fẹ́ jáde ńbẹ̀ ló ń pè ní mo èmi àtẹjọ́ sọ̀rọ̀ ni mo fi pè yín yẹn. Mo wá kó padà pé èmi ti gbá àlàáfíà ilé lọ́wọ́, kò sí nǹkan kan tó ṣe yìí ní ìyàwó kò dẹ̀ ní ṣe wọ́n o, kò ní ṣe wọ́n, kò ní ṣe àwọn ọmọ tó kù ńlẹ̀ o. Ètí nǹkan dẹ̀ ṣe, Ọlọ́run á tètè bá wa wójú sọ̀rọ̀ èmi kíákíá. Ẹ pẹ̀lẹ́. It is well with you. Ọlọ́run á dúró tì mí, Ọlọ́run á dúró tì mí, Ọlọ́run á dúró tì mí, Ọlọ́run á wá wo bí mo ṣe rántí yín nínú àdúrà ní gbogbo ìgbà. Á jẹ́ kádùrá yẹn kó gbà. Ó bá gbà fún mi, á gbà fún mi náà, á gbà lórí àwọn ọmọ wa tó kù. Blessing kọ aṣọ gbúra àdúrà mi.
Olúwa tó ní tẹ̀sán níjẹta.
Má filẹ̀ time to time gbàtẹ́tẹ̀ sọ́kò wọn àti ṣàlọ́jọ́ wa
Ó ṣàtìpẹ̀lú
àbúrò wọn dájú lórí wọn. Oríṣiríṣi tó ń gbé kiri orí social media. Èmi tí mi kì í wo social media tẹ́lẹ̀, àtijọ́ tí mo ti fojú kọ́ yín yẹn báyìí, mi ì lè ṣe wàláì, mi ì lè ṣe kí n má wò ó wá lóríṣiríṣiríṣiríṣi. Ah, àti Ṣadé náà tún bọ́ síta yẹn náà tún dọ̀rọ̀ rú. Kí ló ń ṣàtìyẹn?
Ẹ̀yọ́ tí ń bá a fà sí. Mo ti pa àwọn àbúrò ẹ̀ náà.
Dàrúṣà lásán wá gan. Ìyẹn ti kí fún.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá máa jáde sọ̀rọ̀ báyìí bí ìgbà tẹ́ fẹ́ bu gáàsì sí náà ni.
Tí wọ́n máa jáde sọ̀rọ̀ báyìí, mo kàn tó wà nínú mi tí mo fẹ́ sọ, máa sọ tán.
Wàhálà, inú mi máa dùn.
Ìmáa sọ tán.
Ah, inú mi máa
Ìkà làwọn pípé. Ìkà ní gbogbo yín. Ẹ rí àmọ́ ọkọ ni, mo mọ nǹkan tí mo ń ṣe. Ní ìbá mọ́ òun jà, mi ìlẹ̀ bá lè sì jà. Ṣùgbọ́n mo fẹ́ kí òtítọ́ gbogbo wa ṣe. Ṣé kí o sì sọ fún yín gbà tí wọ́n àti ìyàwó mi? Ìyàwó mi.
2% eléyìí ló dẹ̀ tọ́ ṣe ìlú ọwọ́.
Ṣé kí o sì sọ fún yín pé àwọn ìjọba kóra wọn lọ sórí òkè kiri?
Ìyá mọ́wù.
Ìyàwó mi àti Àtúndé àti mọ́wù mi. Ṣé kí o sì sọ fún yín pé àwọn ìjọba kóra wọn lọ sórí òkè? Àwọn kan lọ ṣí gbàdúrà tó máa tẹ̀lé bàbá bí àfa kiri, pásítọ̀ kiri. Ṣé kí o sì sọ fún yín? Jésù sọ àwọn kan fún yín. Jésù náà délé, mo gbé àwọn ọmọ máa tó fámìlì ẹ̀gbà tó bá ti kú. Ìgbà tó ti kú tó ẹ̀gbọ́n máa ti kú. Tàbí pé bó ṣe kú, ó yẹ ká bọ́ tà ti kú.
Tẹ̀lé gbé fọ́tò ọmọ yẹn sí mi.
Ó máa sọ̀rọ̀ ẹ, you can't hear. She was ó ń sọ̀rọ̀ díẹ̀ díẹ̀, bọ́ ẹ máa gbọ́ yín.
Ojoojúmọ́ ni mo máa ń pè bó ṣe wà yẹn. Ojoojúmọ́ ni mo máa ń pè torí pé ìyà jẹ mí gan. Torí mi ò ṣe bí mi lè ṣe ká mi lè kọ́ àwọn ilé fìyà jẹ bàbá wọn lóye. Bàbá wọn lóye, mo fẹ́ gún ipa náà.
Ó ń sọ story bàbá, ó ń condemn bàbá bíbá ẹni. So
Kí ni mo ṣe fún ní ìṣe ọkọ̀ fún
Láti ilẹ̀.
Kékeré ni mo ti fẹ́ ní ìgbọ́kọ̀ mi ò ṣe sísí mọ́ tí mo fi fẹ́. Àwọn sọ́sà ti ní.
Ibi tí ibi tí issue ti ń wá nìyẹn.
Àlájú lè wá àjájú. Kì í ká jájú ni mo fẹ́. Ṣé àmọ́ jájú?
Ibi tí issue ti máa ń wá nìyẹn. Téèyàn bá ti ṣe sisi.
Mi ò ṣe sí
Èmi náà ṣe, èmi náà rí sisi mi ṣe.
First virgin mo fi nínú first one mi. Mo lè wà lábẹ́, mo lè gbọ́kàn.
Ó ń sọ story bàbá fún ẹni ni, kò yẹ yín, kò tí ì sọ kankan.
Ẹ̀yin dẹ̀ lọ kọ́kọ́ fẹ́.
Èmi ọkọ fẹ́.
Ẹ máa gbọ́ lọ.
Bàbá gan. Bàbá gan fún ẹ̀rọ.
Ṣé kò jù lọ ṣe máa gba 7 years or 6 years lọ? Jù mí lọ dáadáa. 6 years gbà lọ. 6 or 7 years lọ. Gbà lọ. Ibi tó fi mí sí, ìwọ ni, ìwọ ni, ìwọ láyé mi. Mi ìmọ̀ ìyá mi gan ni mo bàbá mi. Torí mo ti kú, mo ti wà ní ọkọ. Gbogbo tó ṣe fún mi. Ṣùgbọ́n àdìtì mi.
Èkìtì ni wọ́n.
Gbogbo ẹ̀ náà ni mo trust you. Ó dẹ̀ ṣe nǹkan tí mi ò mọ̀. Wọ́n yà lè mi mo trust ẹ̀, gbogbo ayé mo fi fún. Kó tó bá ti bá mi sọ, màá gbọ́.
Ìyá Túndé náà mú owó kíní ẹ̀mí ìyá rẹ̀ ìkọlù. Bí mo ṣe ń lọ sí kò mú wò lọ́nu mọ́tò. Tó náà ti jáde fún kí lorúkọ ẹ̀gbọ́n ọmọ ẹ̀.
Kàrímọ́. Ìyá tó ti jáde.
Ó jáde fún gidi gan. Ó kàn ń ṣe pé ó ní ìwọ tó ti fọ̀dí fọ́kọ ẹ, wọ́n tó ti ṣe kíní kan fọ́kọ ẹ. Àwọn máa fọ́ gbogbo ẹ̀ lójú. Kí ló dé tí gbogbo wọn ṣe bẹ́ẹ̀ yẹn?
Kọ́ fọ́ lójú, kọ́ fọ́ ayé wọn. Tó bá fẹ́ fọ́ lójú, ayé wọn ní kọ́ fọ́ lójú.
Kó jẹ́ kó tó tèmi kan ní kó jẹ́ kó ọmọ ọlọ́mọ lọ sinmi.
Ẹ tó bá yá sí, wọ́n á sọ pé AI ló ń sọ̀rọ̀.
And it's 500.
Ẹ̀nà.
Okay.
Lọ́kùnrin kì í fi ṣan ara rẹ̀. Kí ló wà ní báàgì?
Nothing.
Nǹkan kan wà bẹ́ẹ̀.
What's your name?
Dorcas.
You.
Deborah. No, nothing there.
Mọ́mí, má bínú.
Ah, bínú kẹ̀. Ẹ ṣe ìyá mi. Ẹ ṣe ìgbẹ́ pẹ̀lú.
Ẹ bá mi tilẹ̀kùn torí ẹ̀ fún.
Ah, mosquito.
Níbo lẹ lọ kọ́?
Mo fẹ́.
Kọ́.
Má.
Níbo lẹ lọ?
Mi lọ sẹ́ni o.
Kò lẹ sọ
Bẹ́ẹ̀ tilẹ̀kùn.
Kò yẹ lọ sí irú mi.
Mo gbọ́ mà.
Òun bá òun lọ sọ fún mi ló lọ tó ń bá wọn.
Mo fẹ́ ṣe ìdí.
Màmá mi ṣe ọkọ̀ fún Jésù. Nǹkan tí mo ṣe fún Jésù ni pé mo ṣiṣẹ́, èmi mo máa ṣiṣẹ́ fún ìṣòro.
Yeah, ẹ máa yìí gbọ́ story bàbá ló ń sọ ń bí, ẹ má worry. Story bàbá ló ń sọ.
Iwájú ilé wa mú kọ́. Mo ní àwọn ọ̀rẹ́ méjì kan. Mo like wọn jù mí jù.
Ẹ má worry.
Bẹ́ẹ̀ni náà ṣe ní àwọn tí mò ń fọ̀rọ̀ lọ àgbàlagbà ni wọ́n, mi ìbọ́mọdé ẹgbẹ́ mi ṣọ̀rẹ́ o.
Mo wá kéré tó wà nílé. Gbogbo ẹ̀rọ yẹn síwájú ta mo ń ta. Ní owó ẹ̀rọ yẹn, mo máa dájọ́ 100 naira lójoojúmọ́. Wá kó yọ, mo kó yọ 20 jọ.
Which is ₦2,000.
Máa ta mo jí ẹ̀rọ yẹn fi dá. Mo ní ẹgbẹ̀rún àkọ́kọ́ mo máa ṣe sí.
Ẹ má worry.
Mo gbàjọ yẹn, àjọ yẹn.
Kò tí ì sọ.
Àwọn ìyàwó láńlọ́ọ̀dù tí máa bá ṣe àwọn àgbàlagbà tó fi jù mí lọ. Mo kó àjọ yẹn wá kó last to first. Last láti ṣe
Mo fẹ́ fast forward ẹni. Ó láwọn nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́n bẹ̀.
last àjọ yẹn
I don't want to fast it forward.
kó first ẹ lọ kó fún pé mo fẹ́ gba iṣẹ́.
No.
Oríṣi yẹn fún mi 500 gbà yẹn.
Per month.
Per month 500.
Ẹ má worry. You will hear it profusely. Don't worry.
Owó yẹn mo wá kó lọ sí Agége lọ
If I fast forward, you are gonna miss some things.
Kàtí ilẹ̀ gan lẹ tí ń ta foodstuff yẹn
ṣe foodstuff àbí oúnjẹ mo ta. Mo ta. Àtúnyà mo fi tọ́ ẹ̀rọ yẹn, mo fi tọ́ ìbùkún yẹn, mo fi tọ́ promise. Àtúnyà mo ta oúnjẹ
ní ṣọ́ọ̀bù yẹn náà.
ní ṣọ́ọ̀bù yẹn. Mo ní ọmọọṣẹ́ tó máa bá mi gbé oúnjẹ lọ. Ọmọọṣẹ́ méjì.
Ohun bedroom ló fi ń sọ̀rọ̀ bàbá Mohbad. Ohun bedroom. Tó bá sọ̀rọ̀ àṣànà ẹ máa gbọ́ dáadáa. Ohun bedroom.
Tí mo bá parọ́ mọ́ ẹlẹ́dẹ̀ máa fìyà jẹ mí. Ṣùgbọ́n tí mo bá parọ́ mọ́ ẹlẹ́dàá ọmọ mi, ọmọ àgbà, ọmọ àṣàánú, òun náà deliver fún. Gbogbo ọjà tí máa ti tà lálẹ́, Jésù kì í ṣiṣẹ́. Òun ló máa dúró gẹ́gẹ́ bí ọkọ, òun ló máa bá mi dúró. Òun ló máa gbowó, òun ló máa gbégbá mi sí di. Mo ní ọmọọṣẹ́.
Èṣù ló dé o, ó dẹ̀ máa lọ.
Òun ló máa kọ́ fún. Mo máa lọ mí sí ẹlẹ́rọ. Máa dájọ́.
Ẹ̀rọ náà lọ fi tọ́ gbogbo wa.
Máa dájọ́.
Ó dàbí bàbá gbọ́n ṣẹ̀yà Mohbad dáadáa. Ó miss bàbá gan.
Máa fà gbó ẹ lọ́wọ́. Ọ̀rẹ́ mi máa ń kọ́ aládùúgbò.
Ẹ má ké.
Èèyàn kan ní olórí ibú ti wà ọ́ ní.
Orí ẹlẹ́rọ ni wọ́n ní sí. Wọ́n ti mọ táìmù tí máa gbọ́ owó.
Ẹ má.
Wọ́n ti pè màmá mi ní.
Wọ́n ní kẹ́ lo earpiece. Wọ́n ní earpiece ẹ máa gbọ́ dáadáa.
Jésù àti pé kọ́ tí mo bá ti fẹ́, mo gbọ́dọ̀ kọ́ fẹ́.
Àwọn ọ̀fẹ́.
Bàbá mi tẹ̀sí ní kí n máa fẹ́.
Gbogbo àwọn ọkùnrin ni aláṣẹ wà aláṣẹ.
Bàbá mi jẹ́ kán ṣe orí, wọn ò jẹ́ kán sanwó orí mi náà, wọ́n fẹ́ kí n fẹ́ kí sí.
Ọmọ olúbolẹ̀.
Ọmọ wo ni mí?
Òwú l'Abẹ́òkúta yìí.
Ìwó, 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 ìwó.
Wọ́n ní earpiece is better. Ẹ lo earpiece.
Bàbá mi ti ní kí n máa fẹ́. Bàbá mi ò gba ọmọ alákọ̀ọ́kọ́. Wọn ò gba promise. Àdúrà nìkan bàbá mi ṣẹ̀ṣẹ̀ kí n kó ìwọ ọmọ.
Irọ́ ni.
Ah, mo regret pé mo fẹ́ sí Ọlọ́run.
It's okay, it's okay, it's okay, it's okay.
Wọ́n gbà, wọn ò tẹ̀ sílẹ̀. Ìgbà tí mo ti wá ń ṣe tiẹ̀, mo ti rò máa kó fún. Àwọn àbúrò mi, ṣàlẹ́ tẹ̀wọ̀n yẹn gbọ́dọ̀ mi o. Àwọn àbúrò mi mo tọ́ wọn. Àbúrò ọkọ mi, àbúrò mi ọkùnrin. Gbogbo ọ̀rọ̀ mi tó máa ṣiṣẹ́ tó máa lọ.
It's clear with earpiece. Ẹ lo earpiece.
Tó di pé gbogbo ẹ̀ wá ìgbà tí wọ́n á bí àdúrà yìí, kò wá sí nǹkan kan mọ́. Wá yé pé oúnjẹ tí mo ń ta yìí, wọ́n ti rán nǹkan sí mi gan. Wọ́n á ti pé ṣiṣẹ́ wọn máa bò mí ọ̀dí ta.
Kábíyèsí Elédùmarè, bó lè yàn mọ́ tíṣẹ́ yẹn náà ti wá.
Ẹ̀rọ mi ò ṣiṣẹ́ mọ́. Ìgbà tí mo wà nínú àdúrà ẹ̀rọ yẹn wọ́n wá tì.
Bẹ́ẹ̀ ṣe ń ta oúnjẹ yẹn tún lo ẹ̀rọ yìí.
Wọ́n wá ti ẹ̀rọ mi pa. Ojú tẹ̀rọ mi ṣe. Nǹkan ló lálàá, wọ́n wá ti lórí nǹkan mọ́, mo ti máa gbé ẹ̀rọ sí. Bí mo ṣe lọ ṣiṣẹ́ ní bakery nìyẹn.
Wọ́n ti ní kẹ́ lo earpiece.
Mo tó àdúrà yẹn. Ìgbà tí mo gbàdúrà tán, àṣìkò àdúrà tán, mo máa lọ mú aago.
Ẹ wá tó ń jẹ náà.
Gbogbo nǹkan tó ń sọ ń bí, ṣó ti yé yín? Ọ̀rọ̀ bàbá ló ń sọ, so kò ní meaning. Mi ìfẹ́ fast forward ẹ̀, ṣó ti yé yín? Because mo fẹ́ yẹ mi ìfẹ́ miss nǹkan. But tó bá ti ń sọ, she's talking about her marriage. Ṣé nǹkan tí mo sọ yé yín? Tó bá ti sọ débi tẹ́ ẹ̀ ti gbọ́, èmi á máa narrate ẹ̀ fún yẹn, má worry. Ọ̀rọ̀ marriage ẹ̀ ló ń sọ. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Ṣé ṣiṣẹ́ ìwé lọ́nà àgọ́ tó ẹgbẹ́ mi máa gba 3,500 jọ Sátidé
Báwo lẹ ṣe wá ń jẹun?
Ọ̀rọ̀ pass lọ́yìn sọ, ọ̀rọ̀ bàbá ló ń sọ.
Kọ́ bó ṣe máa yọ tí tó bá ti bá mi jà báyìí, àwọn àpò stove ṣe pẹ́ pé ní ṣọ́ọ̀bù wa mi fi ṣọ́ọ̀bù yẹn náà lẹ̀ o, ṣọ́ọ̀bù yẹn wà bẹ́ẹ̀ o. Ìyá mi ló gbé físà fún mi tí mo fi kámẹ́rà ní físà. Ẹ àwa gbé mo ṣe rán ọmọ títí mo fi ọmọ mẹ́ta fún yẹn. Mi complain for anybody. Mi fi lọ fẹjọ́ ẹ̀sìn lé bàbá mi, mi lọ fẹjọ́ ẹ̀sìn lé ìyá mi. Àwọn ẹgbẹ́ kan dẹ̀ mú ẹgbẹ́ ò bímọ dì nílé ẹ̀yẹ lọ́mọ sí torí wípé òun kọ́ dalẹ̀ ni. Ó rí gbogbo ìyà tí ẹ̀fọ́ tí wọ́n máa wọn. Òun gbọ́ máa sọ wípé kí n máa wọ̀ ọ́ nǹkan tábúrò òun bá ti ṣe, kí n máa nù, kí n máa jẹ́ kó pa ọ́, kí n máa yẹ kó pa mí. Ó sọ fún mi.
Ọ̀rọ̀ bàbá ló ń sọ bó ṣe fẹ́ra. Ẹ má worry, màá ṣàlàyé tó bá ti débi tẹ́ fẹ́ gbọ́.
Tó bá ti bá mi jà máa ń ké. Ibi tó ti ń fẹjọ́ sí.
Èèyàn á ké ìfẹ́ àkọ́kọ́ èèyàn.
Àwọn ọ̀rẹ́ ṣe máa sọ tó bá ti bá mi jà pé kí n máa ké mọ́, kí n máa sunkún mọ́, kí n máa jẹ́ jẹ́.
Èèyàn kan ní gbogbo èèyàn ló dalẹ̀ ya Mohbad.
Mi wá ké mọ́. Mo tún wá lọ́nà agolo. Ìjọ ẹ̀ wá bí mi. Iye kí n kówó fún ìjọ Sátidé, mi wá kówó fún. Inú ṣọ́ọ̀bù tí mo bá ṣọ́ọ̀bù sí yẹn, ilé tí mo bá ṣọ́ọ̀bù sí, èèyàn kan wà bẹ́ẹ̀. Màmá ẹ̀ kú ní tí ìrókò yìí, mi ò lè gbàgbé. Ó wá mú aṣọ, ó wá fún mi, ó wá àǹkárá ní owó ẹ̀.
Òun náà fẹ́ rà o.
Mo fẹ́ àǹkárá, mi ò lè ṣe. Mo wá mú owó mi fi ṣe ẹ̀ṣẹ̀ tí mo ṣe sí mi.
Tẹ́ ẹ ra aṣọ patí àdúgbò, ẹ lè ṣẹlẹ́dàá yín.
Ẹ má worry. Ọ̀rọ̀ bàbá lóyìn sọ, ìyẹn ò kan àwa.
Mi kọ́kọ́ kó fún owó ọjọ́ yẹn, mi kò fún nǹkan tí mo fi ṣe. Àtìgbà yẹn wàhálà ti wá dé.
Ọkùnrin.
Ṣé ọkọ tí kò kí máa bínú? Mi ò bínú. Ìgbà yẹn wá ti di pé gbogbo ìyà tó máa fi ń jẹ. Bí sọ pé jọ sí ọkàn ṣe ìyá pé mo ti ní àlè ni, pé mo ti ní àlè tó yẹ mo ṣe bí ọmọ, mo ti ní àlè mo ṣe ṣe.
Ṣé èèyàn wá kú sórí ẹ̀bẹ̀?
Wàhálà ẹ̀ wọ́n jẹ́ kọ́.
Ṣé yà kú sórí ẹ̀bẹ̀?
Pé ó tún máa lọ máa fún mi ìyàwó tó ń kẹ́. Mo máa tún máa lọ fi àwọn ìyàwó àyòkù, wọn ní ìyàwó ṣìnà fún mi, mo bí ìyàwó mi. Iṣẹ́ tí mo ṣe ni ìbínú pé mi ò ní bẹ̀ mọ́, pé mi ò ní bẹ̀bẹ̀, pé mi ò ṣe, pé mi ò ṣe. Ó kàn máa dé ìjọ kan torí pé mi ò bẹ̀ mọ́, mi ò ṣe anything mọ́ nínú ilé, mi ò kówó fún mọ́. Ó pín stóòfù sí méjì, ó gbé stóòfù ẹyọ kan lọ sínú ilé, ó fún lẹ́ẹ̀kan.
Ó lóun lòun máa ń ṣiṣẹ́, lòun máa ń kówó fún bàbá. Ìyá Mohbad tó yẹ pé kò lè sanwó náírà dín 2 náírà.
Gbogbo iṣẹ́ tí bá ti ṣe.
Ó ní torí òun ò fún bàbá Mohbad lówó mọ́ ló ṣe lé òun síta.
Gbogbo iṣẹ́ tí mo bá ti ṣe, bẹ́ẹ̀ sì ni màá kó fún, bẹ́ẹ̀ sì ni màá kó fún. Kì í ṣe tí mo lọ máa lọ.
Ó ti yé mi ní ṣọ́ọ̀bù ẹ̀rọ ata.
Ó lóun ń lọta, òun kówó ẹ̀ fún bàbá. Owó yẹn làwọn fi tọ́ bùkún. Ṣé bàbá yẹn jọ ẹni téèyàn lè kówó fún? Bàbá yẹn.
Mo wà níta odidi ọ̀sẹ̀ kan.
No, ẹ jẹ́ ká sọ. Wọ́n ní kí ìyá Mohbad gbẹ́nu sí mic. Àbí kan tí mo sọ, just put it in.
No, water, please.
Stay there, let me get it for you. 1 minute, ẹ má bínú.
In the fridge. Thank you.
Ṣé bàbá tẹ̀yìn wò yẹn, ó jọ bàbá tí èèyàn kan lè fún lówó? Ẹ sọ fún mi. Tí bàbá yìí bá ń force èèyàn gbowó lọ́wọ́ ẹ̀, òbí bàbá ṣe rí. Bàbá look good gan ìgbà tí Mohbad wà láyé. Ọlọ́run dáríjì mi o. Ṣe rí ìgbà míì gan, àtorí nǹkan ṣe nǹkan lọ́lọ́run. Àbí kò yẹ yín? Ẹ wo bàbá yẹn, bàbá yẹn wọ agbádá ní last week. Mo rí táwọn olórí burúkú kan sunkún pé bàbá yẹn wọ agbádá. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Ìgbà tí Mohbad ti kú, lẹ́ni tó fún bàbá láṣọ yẹn, ó ń rán aṣọ fún wọn every Saturday ló ní kó máa gbé complete aṣọ lọ fún wọn tòkè tilẹ̀. Ìgbà mi agbádá. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ìtọ́jú tí Mohbad ò tọ́jú bàbá ẹ̀. Ṣẹ́ni tí bá jàjà yìí lọ, tí bá jàjà yìí bọ̀ ń gbà mí, kọ́ ló ń dáríjì mi. Má wò pé ṣé ìjà yìí wọ̀ tẹ̀. Má tún wá wò pé ìjà yìí wọ̀ tẹ̀ because kí ti bàbá yìí má gbé. Bàbá yìí jìyà ìgbà tọ́mọ ẹ̀ wà láyé. Ẹ wo bí bàbá Mohbad ṣe rí. Bàbá ṣẹ̀ṣẹ̀ 55 ní this year. Ẹ wò gbà tó lọ interview bàbá gbà tí Mohbad kú. Irun funfun rí bàbá yìí ó ju irun funfun rí mi lọ. Bàbá gbẹ, bàbá má bínú o, bàbá dádì mi ni o. Ti parí, ti parí. Skin bàbá dry. Ẹ wo bàbá yẹn, bàbá dàbí àwọn hunter. Dádì mi, ẹ má bínú o. Èmi àti iná máa fi ṣe ẹ tàbá ń joke. Bàbá dàbí ọdẹ apẹrin. Ẹ gbàgbé ògùn, nǹkan tíyàn bá ń ṣe ló máa fi múyàn máa sọ fún yín. Ṣebí ojú wa nìyá Mohbad ó sọ nínú fídíò yìí náà tó sọ pé ìyá àṣàdà ó ń bú bàbá Mohbad níjọ́ kan. Kàkà kí Mohbad dá sí dáadáa, ó ní tójú ìyá òun ò bá gbà kó máa lọ. Ẹ wo bí bàbá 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 mi ni bàbá o. Ẹ wo throwback bàbá before and after. Olórí burúkú obìnrin kan wá sọ pé èmi nìyàwó wọn. Sójú òtí àṣànà gan ni láti tọ́ka sí bàbá yẹn pé bàbá ọkọ mi nìyẹn. Kí ló mú Mohbad tí ò fìyà ẹ̀wọ̀n? Ẹ má gbàgbé pé Mohbad sọ pé ilé tóun ń gbé kò sẹ́ni tó mọ̀ pé òun lòun bí Mohbad. Ṣé àwọn òbí ẹ̀ wọ́ọ̀sì tó yẹn ni ò fà àwọn òbí ẹ̀wọ̀n? Kò sí bó bí mi ṣe lè ya yamayama tó. I am proud of my parents. Mohbad ò lè fòbí ẹ̀wọ̀n torí kò tọ́jú àwọn òbí ẹ̀. Ẹ gbàgbé nǹkan tí ìyá ọkọ àbí tí bàbá ọkọ ò bá ṣe. Àṣesílẹ̀ làbọ̀ wá bá àṣànà. Mo tún sọ fún ẹ, ẹ̀san ló wà lọ́wọ́ ẹ bá burú ẹ ṣe sọ. Àṣà ti pè é lẹ́san. Ẹ bá mi wá fídíò bí tó sọ pé wọ́n gbé kòkó, wọ́n gbé egbògi olóró sínú báàgì Mohbad tó fẹ́ set ẹ̀ up. Ẹ bá mi wá. Ẹ jẹ́ kí n sòótọ́ lẹ́ni. Wà láìta láìsúnmọ́ bí láìyàzìn, mo ti sọ rí. Tó bá yẹ pé mo ní owó ni tí mo lè fún bàbá, tí mo lè gbé wọn débẹ̀ pé bàbá ẹ gba léyìí, iṣẹ́ wo lẹ fẹ́ ṣe, kí n establish wọn, kí n gbé bàbá la mọ́tò lé wọn lọ́wọ́. Má ní bàbá ẹ jẹ́ kí justice máa lọ, nǹkan tó ju Mohbad wá lórí. Am I communicating? Ẹ wo bí bàbá yẹn ṣe rí. Ìgbà tí mo ní mo kọ́kọ́ dá sí ọ̀rọ̀ bàbá, àánú bàbá ló ṣe mí. Ìgbà tó ṣó bàbá yẹn, mo ní ẹ wo bí bàbá yẹn ṣe rí. Bó la ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá yìí? Tábà kò fi ẹnu bú bàbá yìí, bàbá yìí máa lọ pokùn sókè. Bàbá yìí ò lẹ́ran lára, bàbá yìí ò ní nǹkan kan. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Tábà máa fi drag bàbá yìí, bàbá yìí máa pokùn so. Ẹ wo DJ Chicken, ó rubbish Mohbad. Ó dà, ó ní ó ṣépè fọ́ta Mohbad níjọ́ yẹn. DJ Chicken life ló ṣe. Ó ní Mohbad wà láyé, ẹ wo bí bàbá ẹ̀ ṣe rí. Ó ní ẹ wo bí bàbá ẹ̀ ṣe rí. Now, báwo ni Àṣànà ṣe wà proud láti point sáwọn parents Mohbad pé ìyá ọkọ mi àti bàbá ọkọ mi nìyẹn. Ìyá lè ní lọ́wọ́, bàbá lè ní lọ́wọ́. Ẹ má get me wrong. Àfi tó o bá bímọ ló máa ṣe ìyá ọkọ àti bàbá ọkọ rádaràda. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n lè ní tiwọn lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n tẹ́fẹ̀ẹ́ inú ẹ̀ fún wọn. Ìfẹ́ inú ẹ̀ yẹn ló máa jẹ́ kí ká máa mú wọn. Moreover, àwọn people yìí ò ṣe nǹkan kan fún ẹ, Àṣànà. Ó kàn decide pé ọwọ́ ẹ ti tẹ̀kúdà, okù bàbá ńlá bàbá ẹni tó máa bá ẹ wí. Husband of my youth. Ṣé o níṣẹ́ lọ́wọ́ ni? O níṣẹ́ lọ́wọ́, ò contribute sí family yẹn. Kàkà bẹ́ẹ̀, o lọ gbé bùkátà olórí burúkú ẹ at age 14. O lọ jókòó tí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ayé ẹ̀. Ẹ náwó celebrity tó ń kọrin kankan sí mi tó lọ ṣe ìyàwó ní age 26. Ẹ má ṣì mí gbọ́, wọ́n lè bímọ. But wọ́n á enjoy, wọ́n á gbádùn ara wọn. Ó ti lọ fòbò kámọ́lé ní age 14. Ó wá ń ṣe husband of my youth, mo bá jìyà. Ìyàwó ló bá jẹ́, Mohbad ló tọ́jú ẹ láti age 14. Àbí kan tí mo sọ yẹn yín, ẹ jẹ́ ká máa play lọ. Mo ń gbọ́ táwọn kan sọ pé I should have not played the audio. So kí ni kí n fi ṣe? Yeah, mo ń save audio yẹn ìtorí pé mo need ẹ̀ fún nǹkan kan ni. Fact. Ṣé ń gbọ́ mi? But ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá? Òun mo fi decide pé mo ní tọ́jú fídíò yìí mọ́. Ẹ jẹ́ ká da gbogbo ẹ̀ sí gbogbo ayé. Because bí ṣe rí pé wọ́n dira wọn mú, wọ́n bára wọn ṣe yẹn, mo rí pé ọmọ ikú ń bá ọmọ rìn, ọmọ ò fura. Ṣé ìyá Mohbad nífẹ̀ẹ́ Àṣànà ni? Hell no, ìtòrò sọ ń bíbá. Ṣàṣànà nífẹ̀ẹ́ ni? Hell no. But ìtòrò òun ni ikú kàn. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run Àṣànà tí ń polówó ikú mi. Ó dẹ̀ rí pé ìyá Mohbad ní ikú kàn. Ó yẹ̀yẹ́ Àṣànà bẹ́ẹ̀ yẹn, ìyá Mohbad, báwo ló ṣe fi òpó fẹ́ bẹ́ẹ̀ ṣe? Ó fẹ́ poison ẹni. Ìtòwó ti rí pé ó mọ a lot. Á fà ẹ́ mọ́ra, á wá deal pẹ̀lú ẹ. Tó bá bí ìyá aláìyá yín dá, mo tún sọ. Àṣànà. Tó bá bí pọ̀nrí ìyá aláìyá ẹ̀ dá. Jẹ́ kí atẹ́gùn fẹ́ ní etí ẹni tó ní voice yìí. Jẹ́ kí atẹ́gùn fẹ́ ní etí ẹni tó ní voice yìí tó lọ record. Jẹ́ kí n rí pé ẹ̀kàn ló ń rìn jù níwájú ilé ẹ̀. I get it started. I swear with my living God. So èyí lè gbé voice èèyàn síta. Ẹ lè gbá àṣírí èèyàn síta. Ẹ wá ní kémi gbọ́ ilé. Ẹ jọ̀ọ́, ṣé mo fẹ́ fi nùdí ni àbí mo fẹ́ fi tolé? Mo yìí tọ́jú ẹ̀ lánàá, ṣùgbọ́n gbà tí mo rí pé wọ́n ti di kan náà, wọ́n ti di ọ̀rẹ́. Mo ní hell no, I need to play this. Tẹ wá wojú ayé tó bá sọ fún yín pé àwọn nífẹ̀ẹ́ yín, ẹ ṣọ́ra. Olórí burúkú làwọn méjèèjì, Àṣànà àti ìyá Mohbad, aláyé bàjẹ́ ni wọn. Ìyá Mohbad mọ ikú tó pa ọmọ ẹ̀. Ẹ bá mi pé Prime Boy, ó purọ́ mọ́ Prime Boy ń bí o. Ó ní Prime Boy ló gún pa. Ẹ bá oh, no, ó ní Prime Boy ló nà ní nǹkan. Prime Boy, àwọn tó máa petition pọ̀. Fine, nǹkan tó sọ fóbìnrin nìyí. Ẹ máa débẹ̀. Tá a bá gbọ́ tán, ẹ máa gbọ́ tán, ìtọ́lẹ̀ mi ò ní nǹkan mi níbi tí mo lọ. Tẹ́ ẹ bá gbọ́, màá lọ get Bluetooth, àtúnfi play lọ́la. Ṣé ń gbọ́ mi? Àtúnfi play. Àwọn speaker tó bá fẹ́, màá dá fún wọn kán gbé sí gbòòrò ayé. Àbí kan tí mo sọ yẹn? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n máa play lọ. Ọmọ kú tó pa ọmọ ẹ. Àdúrà sọ fún ẹ kú tó pa ọmọ ẹ. Ó sọra ẹ di Josephine Alálàá. Ó dẹ̀ yìí ń sọ pé Prime Boy ló nà ní nǹkan. Ẹ má bínú. Aṣáná Òbúkọ White, ò ń ṣe mí, ò ń gbà mí, olórí burúkú. Ṣèbọ́kùnrin nìwọ náà, tátọ́tọ́ ẹ̀ ò bá tiẹ̀ dánmọ́, ṣé bíi pé kó máa ṣèkà ní Òbúkọ White? Ṣé ò ń dó Abọ́sẹ̀dé ni? Ṣé ẹ̀ ń dóra yín ni? Òbúkọ White, tó bá bí ìyá yín dá, ẹ get it started. Tójò bá rọ̀ jù níwájú nínú ilé ẹ tó fún mi bọ́ ìsí, tí òjò bá rọ̀ jù, ṣẹ́rí eléyìí lẹ fẹ́ fi tú àṣírí ara yín, eléyìí lẹ fẹ́ fi tú àṣírí ara yín. Tí nǹkan kan tẹ́ bá súnmọ́bìnrin yẹn, mi ní sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká máa pílẹ̀ lọ.
Bàbá gbàgbọ́jà òun ju ẹgbẹ́ dá. Bàbá ti dé.
Irọ́.
That's popular man. Òun ju ẹgbẹ́ dá, bàbá gbàgbọ́jà ni. Wọ́n á lọ pé bàbá mi pé kọ́ báyìí ló ṣe mí. Mo sá, mi ò lè délé, mi ò lè lọ sùn. Ó lé mi síta, ó tẹ̀lé mi síta.
Torí pé ìgbà tó ti ní kẹ́ má fẹ́ wọn tẹ́ ẹ̀ ti gbọ́.
Nǹkan tí mo ṣe fún Jòsí nìyẹn. Jòsí orí mi tí mo ti lọ ìyá tí mo ti lọ ṣàgbére. Jòsí ká mi mọ́ bí kankan o. Ó tún bá mi jẹ́, mo tún fi sílẹ̀. Ká tó yá.
Oníjòsí ò ká òun mọ́bì kankan. 10 years I don't see mommy. 10 years I don't see mommy. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ má wà ní ẹ má ké, ẹ má ké.
Gbogbo wọn tó ṣe fún mi, mo fi sílẹ̀. Tí mo bá tiẹ̀ ṣe, wọ́n á yọ̀ǹda ẹ̀.
Ẹ lo earpiece.
Kò jẹ́ kí n kò fẹ́ káwọn yẹn ṣàánú mi. Ó ní wọn gbọ́dọ̀ ṣàánú mi.
Nígbà tó ń dàgbà tán.
Mo máa lọ sí àwọn ọmọ mi o. Máa lọ tọ́jú àwọn ọmọ mi lábúrò wọn kọ́. Torí ti tèmi, tó fi lé Jòsí kúrò nínú ilé. Pé tí kò bá fẹ́ ìyàwó ẹ̀ padà. Tó fi ní kó tọ́jú sí.
Láti lè máa tọ́jú àwọn ọmọ yẹn.
Jọ́sí Jòsí kó àwọn ọmọ lọ. Àwọn ará àdúgbò ti lọ tán. Wọ́n bá mi gbàdúrà lọ́wọ́ ẹ̀. Àdúrà ìsanwó ẹ̀yìn yẹn.
Ẹ́.
Àdúrà ló ti pé 22 years báyìí. That is 1 year.
1 year.
Wọ́n bá mi gbàdúrà lọ́wọ́ ẹ̀ pé òun ní pé ọmọ yẹn lọ. Àwọn lálọ́ ládùúgbò. Wọ́n wá gbé mi tí mo ti máa gbé búrẹ́dì. Abẹ́ tébù ni mo máa sùn sí. Ah, Jòsí fìyà jẹ abẹ́ tébù. Máa sí kí mọ́tò máa. Ọ̀gá mi àti láti kú pé mo ti kú nìyẹn. Pé mo ní dá sí wọn. Wípé ọmọ pé àwọn kí ló dé? Báwo mo ṣe máa mọ̀ mí náà? Torí ẹni kó àgbẹ̀ ọmọ mi ṣe máa dùn mí.
Àdúrà ní kú.
Ó ga o. Tí mo bá sùn lé ayé wa, máa tún yàn. Kì í ṣe Jòsí ni máa fẹ́. Ọlọ́run. Gbogbo ọmọ tó lọ fún mi pátápátá ni màá bí. Ṣùgbọ́n kì í ṣe Jòsí ni màá fẹ́.
Ibi táwọn ọmọ yín dá dé.
Gbogbo tó lọ bí fún mi pátápátá, òun ni màá bí. Ṣùgbọ́n kì í ṣe Jòsí ni màá fẹ́. Kí ni mo ṣe fún? Ṣé ọkùnrin máa ń ṣe bẹ́ẹ̀ fún mi tó bá fẹ́ bá mi? Ṣé bí ọkùnrin ó dẹ̀ mọ́ Ọlọ́run ṣé gbogbo yẹn máa tiẹ̀ ní dáríjì? Kò sí nǹkan tó ṣe fáwọn ọmọ mi kọ́ máa tójú mi. Ẹ wo, ẹ kí n tọ́ yín. Promise. Ọmọ gidi ni o. Ọmọ aláàánú ni o. Ọlọ́run. Ọmọ yẹn máa ń gbìjà mi pé kí ni mọ́mí mi ṣe fún mi.
Ẹ má ké mọ́, ẹ má ké mọ́, ẹ jọ̀ọ́.
Mọ́mí mi ò ṣe. Ní 2020, ó pé fún ní December, mọ́mí kẹ́ lórí fóònù.
Ṣé promise?
Ó ní mọ́mí mi, láti ní màmá ṣe pé fún mi, kí lẹ ṣe fún? Mo ní mi ṣe kókó fún. Mo nígbà tí mo ṣàlàyé, mo ṣàlàyé gbogbo ẹ̀. Ó ní òun mọ̀, ó ní tí mọ́mọ́ máa ṣe. Ní ìpè tí dáadé bá ti bí
Ní kó máa ṣẹ́.
kó máa ṣe fún ọkọ kì í ṣe ọkùnrin ló lé mi kan. Ó fẹ́ kún mi pa ìdájọ́ ọjọ́ yẹn.
Ó ní bàbá fẹ́ gún òun pa.
Èmi nílẹ̀ èmi nílẹ̀ kọ́. Wọ́n á rí pé mi lẹ̀ kọ́, àwọn ọmọ mi náà máa ń gbálẹ̀. Àwọn àti promise náà máa ń gbálẹ̀. Mo lọ yọjú kọ̀rọ̀kọ̀rọ̀. Mo lọ yọjú lọ́wọ́ àwọn ọmọ mi. Mọ́ṣáláṣí.
Ẹni tó ń pè mí yẹn kó text mi. Ẹ text mi, text me, text me.
Gbogbo yẹn wá bù mí ní èmi pé Ṣé ìgbà tí kò dé ìyá mi gan, bàbá mi ò gbà mí sílé gan máa gbà tí
Ṣé rí àwọn wọn ò ní gbà yàn, òbí gidi nìyẹn, wọn ò ní gbà. Ẹ má yẹ kí n parọ́ fún yín, òbí gidi nìyẹn, wọn ò ní ẹ bá gbà yàn.
Ẹ ṣe báwo ni kí n máa fẹ́?
Ẹ tóbi yẹn bá fi lè gbà ìwà láì máa sọ fún nípa àwọn òbí kọ́ yẹn. Ìgbà tẹ́mi náà ní iṣu pẹ̀lú ọkọ mi, bàbá mi ní tó bá ti lè forí rọ, ó gbọ́dọ̀ padà sílé lè lọ gbálé.
I will block you. Text me.
Gbogbo yẹn ló yẹ
Màá block yín o. Ẹ text me.
kí ẹ sọ káwọn èèyàn náà lè mọrú èèyàn tí bàbá yẹn náà jẹ́.
Ìgbà tí wàá ìgbà tí àwọn àpàdé padà tí ọkọ̀ ṣe àbí ọmọ mi ti máa wá sọ́dọ̀ mi, òtí àwọn ọmọ mi ti mọ́ra wọn ṣe àti Jòsí ti pọ́ìntì mọ́rọ́ mi pé kò gbọ́dọ̀ aláwọ̀ mi kí wá sínú ayé ọmọ mi. Jòsí ti pọ́ìntì mọ́rọ́ mi pé
Text me. Text me.
kò gbọ́dọ̀ aláwọ̀ mi kí wá sínú ayé pé òun
Tẹ́ bá ń wò mí, ẹ text me. You are disturbing this chat. Please text me.
Èmi ṣe máa fà
Mo ń bọ̀. Ẹ ní sùúrù. Mo ń bọ̀. Mi ì fẹ́ block yín o. Mi ì fẹ́ block yín. Mi ì fẹ́ block yín. Ẹ ń disturb chat yìí. I will play it. Mo ń bọ̀. Yeah. Oh yeah. Mo ń bọ̀.
Bí ṣe ti tọ́jú àwọn ọmọ mi tí bá kó níbi iṣẹ́ ìjọ Sátidé tó ń lọ lágbo bẹ́ẹ̀dì tó ṣe wà ní ṣàṣà, máa lọ fún wọn oúnjẹ, máa lọ sí àbúrò wọ́n tún kó lọ sí àbúrò, máa lọ ra ráìsì, máa ra búrà, máa ra aṣọ, máa ra white, nǹkan tí mo bá ní máa rà.
Ṣé wọ́n ti wá kọ́lé Ìkòròdú yẹn kó tó kó lọ ni?
Tí wọ́n kọ́ ẹ̀kọ́ yàrá kan
Sórí ẹ̀ wọ́n wá fi kó lọ.
ìgbà tó lọ Kòròdú yẹn, ó fi ìbùkún kan sílẹ̀ sí, ó fi ìbùkún lẹ̀ sílẹ̀ sí àbúrò kó tó fi lọ sí Kòròdú tí mo ṣe máa ń wò kí n má bò ẹni tó sọ pé 10 years ní àwọn tó ní 15 years. Ìgbà tí mo á yá, tí mo á rí, tí mo á padà, èmi àti mọ́wọ́ mi àti mo ti fún owó pé owó ló fàyè gbà mí pé kò fún mi pa kò lè kí n
Ẹ̀mí mọ́ mi ọ̀hún náà wá dojú ogun kọ àwọn náà fúnra wọn báyìí. Ẹ̀fọ́ òun gbé.
Mi ò máa bá wọn jà máa kí n lè gé àwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
Mi ò mọ̀ máa mọ ẹ̀rọ kú. Ká ní mo mọ̀ pé mo máa kú, èmi á lọ bẹ mọ́ òun.
Ó ní ká lóun mọ̀ ẹ́ pé Mohbad máa kú ni, ó lóun ò ní lọ bẹ Àṣànà. So Àṣànà ò bá ṣe, Àṣànà ò bá ṣe, ṣe ń gbọ́, Àṣànà ò bá ṣe rárá. Àṣànà lé lẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀, ṣó ti yé yín? But ó wò ó pé òun fẹ́ súnmọ́ ọmọ òun, abiyamọ wo ló máa wà láyé, tọmọ ẹ̀ dẹ̀ wà láyé tí ò ṣe pọ́ ọmọ kú, tó dẹ̀ lé ìyá kúrò lára ọmọ. Ó lé ìyá ẹ̀ kúrò lára ẹ̀, ó lé bàbá ẹ̀, ó wá mú ìyá tiẹ̀ wọlé, ó má búrò ìyá ẹ̀ wọlé, ó mú gbogbo fámìlì ẹ̀ wọlé. Ṣé ń gbọ́? Ìtorí ẹ̀ ni ìyá Mohbad sọ pé ká lóun mọ̀ ẹ́ pàṣánà Mohbad máa kú ni, òun ò ní lọ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Mi ò ní bẹ́ẹ̀, ṣùgbọ́n mo pé kí ni fẹ́ ṣe bàbá, mo ti gbàdúrà, mo ti ṣe gbogbo ẹ̀, egbò kí yẹ kí n ṣe.
Ìwọ ìyá lè gbàdúrà gbàdúrà nítorí kó má bàa fẹ́ tẹ́jẹ̀ ń dà lójú tó ń dà lójú.
Ṣé kí n má lọ bẹ̀rù ọmọ mi kí n kó wọn mọ́ra ni? Ṣé nǹkan tí mo lọ ṣe pé kò jẹ́ kí mi náà jèrè àwọn ọmọ mi?
Ó lóun láti lọ bẹ Àṣànà ìtorí pé kó jẹ́ kóun jèrè àwọn ọmọ òun. Ah! Ọwọ́ lọ́wọ́ Àṣànà mọ́. Now, kí ni mo fẹ́ fàyọ? Ìyá Mohbad tó mọ gbogbo eléyìí, eré kí lajá bẹ́kùn ṣe. Mo ti sọ kíní láìmọye ìgbà. Dàróṣà àtàdúrà wọ́n mọ ikú tí Mohbad kú.
Lọ́yà olórí burúkú, lọ́yà Mohbad àti àwọn olórí burúkú lọ́yà Àṣànà, wọ́n ti dẹ́rù bà wọ́n, wọ́n ti kó ẹ̀rù sínú ọkàn wọn pé tó bá sọ̀rọ̀ síta, àwọn náà ń go down. Àṣànà ti pè ìyá Mohbad, ó ti send message pé if I go down, your child is going down, Darosha is going down. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa sọ lọ. Exactly. Nǹkan kan ló jẹ́ kí ìyá Mohbad dúró síbẹ̀ because wọ́n ti múlẹ̀. Ẹ gbàgbé ni ìyá Mohbad sọ statement kan, bó ṣe yẹ pé ó deny ẹ̀ ń bí. Ó ní títí dè níyìí o, mo ò tí ì dalẹ̀. Am I communicating? Títí dè níyìí o, mo ò tí ì dalẹ̀. Àbí kan tí mo sọ yẹn yín? Kí ló dé tó padà lọ síbẹ̀ ìgbà tó sọ pé títí dè níyìí o, mo ò tí ì dalẹ̀? Olórí burúkú òbúkọ white ó ní ẹ̀tí ẹ̀ ní dalẹ̀. Ta ló dalẹ̀? Ilẹ̀ kí ló mu lórí ọmọ tó bí? Lórí ọmọ tó bí. Irú ọmọ yẹn kò lè wá láti ìdílé yẹn mọ́. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn àgbàlagbà. Tọ́lọ́run bá fúnyàn lóògùn ọmọ kan tó dẹ̀ jẹ́ kó kú lójú ẹ̀mí ẹ̀bẹ̀ yẹn, tí ò ṣe pé wọ́n pa ọ́, tí ò ṣe pé tó yẹ pé ẹ̀yin lẹ fi ọwọ́ ara yín lẹ dẹ̀ fi ṣèkà yẹn fún. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Fífọ́ àtọ́jú yín, mo sọ wọ́kọ́ fún yín, àwọn ojú òní bá yín jà lẹ́yìn tọmọ yín o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú òní bá yín jà.
Jòsí rí mi ní kí báwọn lé mọ́ wù mí wọn àti Alọ́ládé. Já gbogbo trap tó kàn tẹ̀ fún lọ́run jẹ́ kò sí ẹni tí kú, ṣùgbọ́n Ọlọ́run ní kí báwọn lé mọ́ wù mí. Wọ́n jẹ́ pé èyí lè pọ̀ ní ẹ ti tẹ̀lé mi, ẹ ti ṣe gbà ní wàá bá bọ̀ wọn jà, ṣùgbọ́n nínú ìwà àti ṣe mi wọ́n máa wọ pé lóun jà.
Ó lóun ò lè bá Àṣànàjà nígbà tóun lọ bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n nínú ìwà òun àti ṣe òun, Àṣànà máa mọ̀ pé òun ń bá òun jà. Ṣó ti ẹ jẹ́ ká máa play lọ.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Nǹkan tó máa sọ lẹ́yìn nígbà tó fi gbógun tì mí yẹn, ṣé nǹkan tí yóò sì ní kó máa ṣe fún mi? Orí mi ìgbà tó yàtọ̀ sí pé ìfẹ́ wọn. Irọ́ wọn àti wọn jọ máa fẹ́ra wọn. Bẹ́ẹ̀ ló sọ fún mi, wọn àti àbúrò. Mọ́ jòsí tí gbogbo èèyàn sọ ayé mi máa bàjẹ́. Tí bá rẹ̀ ló fẹ́ lọ sọ́dọ̀ Oríyọmí, ibẹ̀ ni mo ti máa lọ ṣàlàyé gbogbo ọ̀rọ̀.
Irọ́ lẹ̀ pa.
Ó lóun náà fẹ́ lọ sọ́dọ̀ Oríyọmí. Ó níbẹ̀ lòun ti fẹ́ lọ ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa gbé lọ.
Mo bá ní kọ́ fún gbígbà.
Ìgbà tí bàbá ti lọ sí Oríyọmí yẹn, kí ló dé kẹ́yìn náà yọjú gbà yẹn?
Ẹ lọ parọ́ ní.
Ẹ̀yìn ìgbà yẹn lẹ́yìn ò bá ti lọ já wọn. Ìgbà yẹn lẹ bá ti lọ já wọn.
Ṣé ẹ mọ nǹkan tí mo fi kọ́kọ́ fẹ́ sórí Oríyọmí? Ṣé Oríyọmí ti pè mí pé mi dá lóhùn?
Ọ̀.
Tí mi ò fi lọ ní pé
Ìgbà yẹn lẹ bá ti lọ
Olóríyọmí ti pé òun pé òun ò dá lóhùn.
òun pẹ̀lú kọ́kọ́ bá ọ̀rọ̀ jẹ́. Ìyẹn kẹ́rọ̀tì.
Ẹnu mi ṣé àwọn mo sọ Ṣé àwọn pé mo sọ gbólóhùn kan?
Ó ní ẹ má fi Mohbad lọ́wọ́ o.
Mo ní tó bá yẹ pé mo rí yín àjọsọ̀rọ̀ ní last week. Mi ò ń lọ ṣé nǹkan tí mo gùdù lé lórí òun ní WhatsApp mi. Kí ló dé fà?
Ṣùgbọ́n ní ìwà
Nǹkan tí mi expect pé gbogbo yín máa ṣe nìyẹn.
Ó ń play voice Oríyọmí tí bàbá lọ.
Kí ló fẹ́ tó wá ṣe? Kí ló fẹ́ tó ṣe?
Ìyá Mohbad fi ṣó mi jí ó fi ń sùn ni.
Ẹ̀rí tọ́ mi wá. Take time. Rẹ̀mí lẹ́kún. Take time. Èmi nìkan láàrin wọn, Jòsí, ìyá Mọ́wùmí, ìyá Túndé, ìyá Lọ́ládé.
That's it. Ìyá Mohbad is the problem to get justice. She is. I can assure you that she's the problem we have to get justice. Ẹ jẹ́ kí n máa play ẹ̀ lọ.
Kí lẹ máa wá jẹ? Irọ́ ni. Lẹ́tọ́ sí wà ń tẹ̀lé ọmọ yẹn tó lẹ́yìn tẹ̀tẹ̀lé dé yẹn.
Ṣé ń gbọ́? Ó sọ kọ́kọ́ mẹ́ẹ̀ mo ò gbọ́. Ẹni yẹn wá sọ pé ẹ̀dẹ̀ tún sì wá ń tẹ̀lé àṣànà dé level tẹ̀ ń tẹ̀lé dé yẹn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Fẹ́ kẹ́ gbọ́ bíbá mi ní sọ̀rọ̀ mọ́. Ṣé ń gbọ́? Ó ló máa mọ́ ọmọ yẹn báyìí tóun bá wá sílé wọn, ó máa mú Mohbad, ó máa mú jáde 3 days, ó lè má wálé, òun ò ní jẹ, òun ò ní mu, ó máa fìyà jẹ òun. Òun ló ń sọ tí mò ń sọ yẹn. Sọ ẹni yẹn wá béèrè pé ẹ̀dẹ̀ tún sì wá súnmọ́ tó yẹn. Mo fẹ́ kẹ́ fi tara yín gbọ́. Ó ní ọmọ owó ẹ̀ ni. Ẹ máa gbọ́ nǹkan kan mẹ́rin.
Kí lẹ máa wá jẹ? Irọ́ ni.
Ó lóun àtàdúrà ebi máa pa wọ́n pa wọ́n. Ẹni yẹn ní kí lẹ máa wá jẹ. Olówó tó bá ti wà lọ́wọ́ àwọn á fi ra nǹkan jẹ. Ẹ máa gbọ́. Ẹ wá ń ṣe fake love. Àbórí olórí burúkú fẹ́ bá yín ni. Ẹ jọ, ṣé ìyá Mohbad gbàgbé? Tó bá gbàgbé kò ní sọ gbogbo ọ̀rọ̀ yìí síta. Ṣùgbọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn, máa para wọn ni. Kàkà kó má jẹ́ ká rí justice, wọ́n máa para wọn. Wọ́n máa fẹ́ ara wọn kà síta báyìí ni. Ẹ máa wo bó ṣe ń lọ.
Lẹ́tọ́ sí wà ń tẹ̀lé ọmọ yẹn tó lẹ́yìn tẹ̀tẹ̀lé dé yẹn. Ṣé bọ́mọ òun náà ní kó lọ?
Ṣé gbọ́? Ẹni sọ pé ẹ tún sì wá ń tẹ̀lé ọmọ yẹn tó bẹ́ẹ̀ yẹn. Fẹ́ kẹ́ gbọ́. Ó nítorí ọmọ ọwọ́ ẹ̀ ni mo ò fẹ́ jẹ́ kí Mohbad parun. Ẹ máa gbọ́, a máa débẹ̀ sùn.
Mo ṣe ń wọ TikTok ní ọmọ yìí tí mo pè pé o tí close ọ́fíìsì olúwa ń sẹ́yìn gbogbo yẹn ló yẹ kẹ́ ẹ sọ, gbogbo yẹn ló yẹ kẹ́ ẹ fi ṣe fídíò kẹ́ ẹ sọ káwọn èèyàn náà lè mọ irú èèyàn tí bàbá yẹn náà jẹ́.
Mo ti sùn jù, ẹ ṣáà fi sétí, ẹ fi sétí.
Àti Jòsí, Jòsí ti pọ́ìsì mọ́ mi pé kò gbọ́dọ̀ aláwọ̀ mi kí wá sínú ayé ọmọ mi. Jòsí ti pọ́ìsì mọ́ mi pé kò gbọ́dọ̀ aláwọ̀ mi kí wá sínú ayé ẹ̀, pé òun nìkan sí òun dùn. Èmi sì máa fáwọn tèmi lówó gbà tó máa sùn, máa sẹ́yìn mi sí. Èmi sì máa tọ́jú bí ṣe ti tọ́jú àwọn ọmọ mi. Tí bá kó ibi iṣẹ́ ìjọ Sátidé tí wọ́n lọ tó ṣe wà ní ṣàṣà, máa lọ fún wọn oúnjẹ, máa lọ sí àbúrò, wọ́n tún kó lọ sí àbúrò, máa lọ ra ráìsì, máa ra gbà, máa ra aṣọ, máa ra pàìtì, nǹkan tí wọ́n bá ní
Ti wá kọ́lé Ìkòròdú yẹn kó tó kó lọ yẹn.
Ẹ má bínú, mo ti sún sẹ́yìn jù, ẹ má bínú. Mi ní sọ̀rọ̀ tó bá ti fẹ́ débẹ̀ yẹn.
Ó fi ìbùkún wọn sílẹ̀ sí i, ó fi ìbùkún rẹ̀ sílẹ̀ sí i, àbùkù tó fi lọ sí Ìkòròdú tí mo ṣe máa ń wò kí báyìí ẹ fi kó tẹ̀lé sí i tí mo fi lè sọ. Ìgbà tí mo wá rí àti máa rí.
Ṣe ti gbọ́? Thank you. Ẹni tó lo APC yẹn ti gbọ́ nǹkan tó sọ, bọ̀ máa play kẹ́yìn náà gbọ́. Ó nítorí Pápá Lolo lòun ṣe dúró síbẹ̀. Ó nítorí òun ò tiẹ̀ mọ̀ bí ọmọ ọmọ òun gan ni Pápá Lolo. Ẹ fi APC sétí, mo ò ní sọ̀rọ̀ tó bá ti débẹ̀.
Ẹ̀mí mọ́ mi ọ̀hún náà wá dojú ogun kọ àwọn náà fúnra wọn báyìí. Ẹ̀sán òun gbé.
Yóò máa bá wọn jà máa kí lè gé àwọn ọmọ Mi ò mọ̀ máa kú, ẹ máa kú.
Bẹ́ẹ̀ ni.
Ká mo mọ̀ pé mo máa kú, èmi á lọ bẹ̀ mọ́ òun. Mi ò ní bẹ́ẹ̀, ṣùgbọ́n mo pé kí ni mo fẹ́ ṣe màmá, mo ti gbàdúrà, mo ti ṣe gbogbo ipò kí yẹ kí n ṣe.
Ìwọ̀n ìyá lè gbàdúrà gbàdúrà nítorí kó má bàa fẹ́ tẹ́jẹ̀ ń dá lójú tó ń dá lójú.
Ṣé kí má lọ bẹ̀rù ọmọ mi kí n kó wọn mọ́ra ni? Ṣé nǹkan tí mo lọ ṣe pé kò jẹ́ kí mi náà jèrè àwọn ọmọ mi?
Má kè torí orí fífọ́ àtọ́jú yín. Mo sọ wọ́kọ́ fún yín, àwọn ojú òní bá yín jà lẹ́yìn tọmọ yín o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú òní bá yín jà.
Jòsí ní mi ní kí báwọn lè mọ́ wù mí, wọn àti Alọ́ládé. Gbogbo trap tó kọ́ ní ẹ̀fọ́ lọ́wọ́ mi jẹ́ kó sí ẹbí tí kú. Ṣùgbọ́n lọ́wọ́ kí báwọn lè mọ́ wù mí, mo jẹ́ pé èyí lè mọ́ mi, ẹ ti tẹ̀lé báyìí, ẹ ti ṣe gbà ní wàá bá wọn jà. Ṣùgbọ́n níbi ìwà àti ṣe wọ́n máa wọ pé lóun jà.
Èèyàn kan sọ pé ìgbà tó mọ gbogbo eléyìí, kí ló dé tí ò ṣe wá support bàbá láti wá justice? Ẹ máa gbọ́ reason náà tó fi ṣe bẹ́yẹn. Èèyàn kan tún béèrè pé ṣé bàbá ń lo àdódùn ni? Tẹ bá mọ iye èèyàn tó sọ pé àwọn fẹ́ fẹ́ bàbá ń bíbà yìí, tó bá ti ṣe justice tán kí bàbá máa bọ̀, single parent làwọn, àwọn fẹ́ fẹ́ bàbá, wọ́n ti tò sílẹ̀. Wọ́n ní ṣé bàbá ń lo àdódùn ni àbí ìsàlẹ̀ bàbá ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù ni?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n ní bàbá lóyin lẹ́pọ̀n. Èèyàn wọn TikTok yìí ẹ̀ nice.
Mọ́ jòsí tí gbogbo èèyàn sọ ayé mi máa bàjẹ́. Ṣùgbọ́n ẹni fẹ́ lọ sọ́dọ̀.
Wọ́n ní bàbá Mohbad gbẹ́rù dání. Ṣé gbẹ́rù bàbá ó ju torí Yọmí lọ? Orí Yọmí ò kọ̀ mọ́ páàkì ni. Bàbá mọ̀ páàkì dáadáa. Kò ṣe kárí fìrì gbọ́n ní kẹ́kọ̀ọ́ tóbi. Ìyá Mohbad ló lè sọ nǹkan tó ń gbádùn bẹ́ẹ̀.
Ibẹ̀ ni tí wàá lọ ṣàlàyé.
Ẹ bá ní àpá.
Mo bá ní kọ́ fún
Ìgbà tí bàbá ti lọ sórí òbí, kí ló dé tẹ́yìn náà yọjú gbà yẹn?
Ẹ lọ parọ́ ní.
Ìgbà yẹn lẹ Yorùbá ti lọ já wọn. Ìgbà yẹn lẹ bá ti lọ já wọn.
Nǹkan tí mo kọ́kọ́ fi sórí Oríyọmí, Oríyọmí ti pè mí pé mo lè dá lóhùn. Tí mi ò fi lọ ní pé òun pẹ̀lú kọ́kọ́ bá ọ̀rọ̀ jẹ́.
Ìgbà yẹn lẹ bá ti lọ já wọn.
Yẹ kẹ́ rántí.
Ẹ mọ̀ mi ṣé àwọn
Ó yẹ wọ́n fi hàn bá ti lọ́wọ́ o.
Ṣé àwọn kò mọ̀ sọ gbólóhùn kan? Mo ní tó bá yẹ pé mo rí yín àjọsọ̀rọ̀ ní last week. Mi ò lọ ṣé nǹkan tí mo gùdù lé lórí òun ní WhatsApp mi. Kí ló dé fà? Tó lọ́kọ̀
Mi ò fi lọ ní pé
ẹ ti rí gan-an.
Èèyàn kan ní ẹjọ́, ṣé mo lè dó bàbá? Ẹ lè ju owó yín sí wọn. Olóògùn kọ̀ palẹ̀ mọ́ ajá Mohbad. Ó ti ju owó sí wọn, ju owó sí wọn. Ìjọ mi á ní jòsí ọkọ mi. Ó ṣàfẹ́ gbéṣẹ́ yẹn sún wọn jòsí. Tó bá ti wọ ẹpọn ọkùnrin nínú ṣòkòtò báyìí, wọ́n máa ti ń fojú Santorino ni. Santorino ni bàbá.
Ẹ kí lẹ bá wá jẹ? Irọ́ ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣe wà ń tẹ̀lé ọmọ yẹn tó lẹ́yìn tẹ̀tẹ̀lé dé yẹn. Ṣe bọ́ ọmọ òun náà ní kó lọ ṣe DNA tí ò lè ṣe yẹn lọ́jọ́ wo? Àyè atẹ́jẹ lórí yẹn ti pọ̀ jù, àfi kó ṣe fún yín. Ẹ support bàbá lórí kó ṣe DNA.
Mo sọ mo nǹkan tí mo support pé kí ló fún ọmọ yẹn lọ́mọ àlè. Gbàgbé lè sọ pé ọ̀rẹ́ tí ẹ̀yin ti jáde lórí ẹ̀, mo support ẹ̀. Kí ló dé?
Ẹ jẹ́ kó lọ ṣe kára yìí ti yín gan fún yẹn. Kẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ìjìyà lé lórí. Ṣé rí gbogbo ṣé rí mi ò ní tọ́ ní my sister tó bá ṣe DNA yẹn, tọmọ yẹn bá jẹ́ ọmọ tiwa ẹ́ ìgbà yẹn nìyá yóò gbé. Bóyá àlàyé mi yẹn yìí, ìgbà yẹn ni ìyá yín tí ó gbé èrè iṣẹ́ èdè yìí, ìlérí Olúwa padà sí yín lọ́dọ̀ nìyí. Ṣùgbọ́n tọ́mọ Yorùbá wá lọ ṣe ọmọ yín.
Wọ́n máa pa àwọn tìrantìran wọ́n rò.
Ṣé ń gbọ́? Wọ́n ní ṣùgbọ́n tọ́mọ yìí ò bá ṣe ìran yín, tí ò bá ṣọmọ yín, ó ní àṣànà ó máa parun tìran-tìran ní ó ti ń gbé ṣépè mi báyìí.
Tí wọ́n tó máa ṣe ìyá mi, ọmọ lọ́mọ wáyé ayé. Ṣùgbọ́n kò má jẹ́ pé ọmọ mi ló ní ọmọ mi. Àwọn ọmọ lè gbé rí mọ́ níbi tí wọ́n ti fi jẹ́ mi dé.
Àánú pẹ̀lú nǹkan tí mò ń gbọ́ yìí, ìyá yẹn pọ̀.
Má lọ jẹ́ pé ọmọ mi máa dárò ní ẹ lọ́tọ̀.
Ó ní kó má lọ jẹ́ pé ọmọ òun, ó ní àṣànà máa kú tìran-tìran. Ó wá ń sunkún. Ṣé kó mo sọ fún gbígbà tó lọ ṣe èyí tó kó tó ara wọn yẹn. Ìyá has no clue. Ṣóyè yín? Kò ní clue. Ó béèrè nǹkan táwọn lọ ṣe ń bẹ̀. Irọ́ ló gbélé lọ́wọ́. Ṣé ń gbọ́ yín? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó bá yẹ kó mọ̀ nǹkan lọ́nà ọmọ mi kọ́. Wọ́n mi dáràn lọ́wọ́ mi, tòsí náà dáràn lọ́wọ́ mi. Tòsí tó tú àṣírí mi síta. Tó jẹ́ kí ọ̀rọ̀ ọmọ jẹ́jẹ́, ó dáràn.
Tó jẹ́ kí ara gbọmọ yẹn jẹ́ jẹ́ pé ṣáàjẹ́ máa tọ̀ bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́? Ó ní tí ọmọ yẹn ò bá ń ṣe, ó ní tí pápá lolo ò bá ń ṣe tòun, ibi tí wàhálà ti wà gangan ni. Ẹ̀yin máa gbọ́ sí o. Ó ní tí pápá lolo ò bá ń ṣe tòun, ó ní bàbá dáràn lọ́wọ́ òun Jòsí àti Àṣànà. Ó ní because àwọn ló tú àṣírí òun síta, wọn ò bá ti jẹ́ kóun gba ọmọ àlè, kóun máa tọ́ lọ jẹ́jẹ́. Ọmọ tó mọ̀ pé kò ń ṣe ọmọ ẹ̀, ó máa yìí sọ débẹ̀ o. Ó máa sọ pé torí tóun ò bá gbà á, ogún yẹn á padà lọ. Tóun ò bá gba ọmọ yẹn, ṣó ti yé yín? Ó ní táwọn bá gba ọmọ yẹn, ọmọ yẹn ló máa jogún. Nǹkan tó ń mú sí lórí nìyẹn. Ẹ jẹ́ ká máa play ẹ̀ lọ. Ó ní ẹ jẹ́ ká máa play ẹ̀ lọ.
Káyé máa easy mi.
Ní kẹ́ má máa sunkún torí ojú yóò ní lọ lédè yìí.
Àmín, àmín. Pé káyé máa easy ẹ̀ wọ́n ti ṣe tí mi síta lọ́rọ̀ promise.
Ẹni tó mọ̀yàn tẹ́lẹ̀, ó mọ̀yàn Ọlọ́run.
Jòsí, Jòsí tó ti di pé ọmọ akọ́nà mi
Jẹ́ ká gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé gbọ́? Ó lóun sọ fún Jòsí ibi tí bàbá ti ṣẹ́ nì. Ó lóun sọ fún bàbá pé bó tiẹ̀ jẹ́ pé ọmọ àwọn kọ́ lọmọ yẹn. So this know pé ọmọ àlè lọmọ yẹn. Ṣé wọ́n ti pọ́ ti sọ rí pé Mohbad doubt, wọ́n ní kó lọ ṣe DNA. Ó lóun sọ fún bàbá pé bó tiẹ̀ jẹ́ pọ́mọ àwọn kọ́ lọmọ yẹn, jẹ́ ká gbà á ká tọ́jú ẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Mọ́mì gbogbo fúnra rẹ̀. Mọ́mì. Ó lè mọ̀ pé kì í ṣe ìmọ́lẹ̀ ló ní ọmọ yẹn. Torí tó bá jẹ́ wípé òun ló ní, kò yẹ kí wàhálà DNA test pọ̀ tó báyìí. Bóyá ẹ̀gbọ́n yóò bá ní, kò yẹ kí wàhálà ẹ̀ pọ̀ tó báyìí.
Ó ṣàlè ṣe àlè ṣe ẹ̀rọ kó tí Jésù fi lọ ṣe ó yẹ kí Jésù sì ṣe, èmi ni màá sọ́pọ̀ tẹ̀.
Okay.
Yẹ kó ṣe ó lọ kọ́ pé ọ̀rọ̀ tí wàá yìí kọ́ tí mo sọ fún pé tó bá ṣe pé tó bá ti ṣètò tó bá pé wọ́n ẹ̀yọ bá di lórí òun ní property kí Jésù sì sí.
Ṣé ti gbọ́? Ó ní òun nǹkan tó wò ṣe support bàbá ni pé ìgbà tó pé Àṣànà ní kí bàbá sáì pé tó bá jẹ́ pé Mohbad kọ́ ló ní ọmọ, ipe bàbá ò ní gba property Mohbad lọ́wọ́ òun. A máa dá síta kẹfẹ́ APC gbọ́, ẹ má worry. Nǹkan tó ń sọ ni mò ń ṣàlàyé fún yín. Ṣó ti yé yín? Regardless the paternity, thank you so much. They want to adopt that boy. So that is why Ashana is insisting that ọmọ wọn ni, ọmọ wọn ni, ọmọ wọn ni. Bàbá jẹ́ sọ pé bàbá tó ń jà lójoojúmọ́ pé àlóhun fẹ́ DNA tí bàbá ti yé ìtòrí àṣírí ti tú sí bàbá lọ́wọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó bá ti ṣe DNA, máa ṣe, ó gbà kó máa ṣe ọgbọ́n tó bá ti ṣe tán, tó bá jẹ́ pé ẹ̀yọ̀ bá ti ní ọmọ, gbogbo property bá ní gbogbo ayé mi.
Òun kọ́ ló máa dájọ́.
Nǹkan tó wá sọ sínú ìwé tí Jòsí òfin wọ́n wá sí kí Jòsí wá tọwọ́ bọ̀.
No, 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 no. Ẹ̀yin
náà wá lè mú òun wá sí pé
láyé òun kọ́ ló máa dájọ́. Òun kọ́ ló máa dájọ́, kò lè dájọ́ bẹ́ẹ̀ yẹn láéláé. It's not possible. Kó lọ ṣe DNA. Tó bá ṣe DNA yẹn, tó bá ṣe tán, ẹ ṣe wà jókòó family kó tó di pé ó ṣe máa lọ sọ́dọ̀ àwọn
Ṣé adájọ́ bá fẹ́ ṣe DNA, ṣé kí ló kọ́ wọn ìyàwó ẹ̀ kò bẹ́ẹ̀ pé ṣé ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ó ṣe máa jókòó lórí àwọn méjèèjì tí máa jókòó báyìí tó máa jẹun tó máa bù nínú yàrá wọn nínú ilé àwọn méjèèjì máa jẹun.
Ìyàwó àdúrà ò ní ṣọ́ta fún mi, ọkọ Blessing ò ní ṣọ́ta fún mi, ọkọ àwọn eléyìí ò ní ṣọ́ta fún mi. Gbogbo nǹkan tó ń Olúwa kó ṣe fún mi tí ò lè ṣe, àwọn tó kù wá ṣe fún mi.
Ọmọ mi ti fẹ́ kán.
Ìgbà tó bá wá ń ṣe fún inú ẹ̀ wá ní sínú àárẹ̀, ẹ̀ ní sí nínú àìsàn. Gbogbo nǹkan tó ń kán lẹ́nu fẹnu rẹ̀ sọ àwọn lọ́ọ̀nì nǹkan wọn. Níwọ̀n ìgbà tó bá ti di òpó Kristi mù. Mọ́ mi ló kọ́ ọ̀hún. Ó dùn mí tí mi ní access àti bá sọ̀rọ̀, ó fuck up gan. Mi ní parọ́ fún yín o. Ó fuck up gan because irú ọjọ́ tẹ̀ ti pé King White, ẹ tí King White pé yìí níjọ́ tí mo wá sọ́dọ̀ yín yẹn, tẹ́ ní pẹ̀lẹ́ bá King White gan sọ̀rọ̀ tán sí ìsìn, ọ̀pọ̀ ọ̀rọ̀ King White fẹ́. Tẹ́lẹ̀ ṣe bá sọ̀rọ̀ tán sí ìsìn tí mo pẹ́ ṣàlàyé nǹkan tẹ́ sọ fún mi. Mo wò wípé tẹ́ bá fẹ́ tó tẹ́ bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ gan, ẹ̀yin kọ́ lẹ máa lọ bá wọn. Kálẹ̀ sọ fún mi pé ń lọ bẹ̀ lọ́jọ́ kejì, má ní kẹ́ má lọ.
Mi ì lọ bá wọn kí King White mo lọ, mo mọ̀ pé King White mo King White ló wá bá mi ló wá.
Ṣe rí pàṣírí ti tú? Tó sọ pé kò sí Àṣànà lọ́dọ̀ King White ńjọ́ yẹn. Ìjọ tán ní ìyá Mohbad bẹ̀bẹ̀, ṣe rántí? Ìyá Mohbad ní òun ò mọ̀ pé Àṣànà wà ń bẹ̀. Ó lọ́dọ̀ King White lòun lọ. Òun ò mọ̀ pé Àṣànà wà ń bẹ̀. Àṣànà dẹ̀ ń parọ́ pé òun ò síbẹ̀. Ṣe rántí pé Kàrímọ́ sọ pé òun rí Àṣànà tó sọ pé ó ń parọ́, òun ní ìyá Mohbad kàn fáàmù yìí. Ó ní Àṣànà wà ń bẹ̀. Òun ò mọ̀ pé King White mú Àṣànà wá síbẹ̀. Kí lẹ̀ ń fọ̀ sí ẹ̀ fún gbogbo abiyamọ ayé ẹgbà wá? Kí ló ń fọ̀ sí kó parí ìjà fún? Ọ̀nàmọ́ kú, wọ́n ní kó ṣe DNA. Kí lẹ̀ ń fọ̀ sí kánjọ ṣe kánjọ ṣe?
Tó wá mọ́wọ́ ìyá Mohbad dání lánàá, tó wá ń gbé kiri tínú wọn ń dùn. Ṣó lè jọmọ gbogbo yín ló kú kẹ́níkẹ́ má mọ nǹkan tó pa ọmọ? Ẹ dẹ̀ fẹ́ move on. We are not moving on until we get that justice. And we are getting that justice. I can assure you, we have got a lot of evidence, a lot. Láti fi di ẹpọ̀n ẹpọ̀n àṣànà mú báyìí tó máa sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Voice note tẹ́yìn ṣe yẹn, ẹ̀yin ò ṣe níṣe wípé Wùmí wà ń bẹ̀, ẹ̀yin wà ń bẹ̀.
Àwọn àjọ wà bẹ́ẹ̀ ni.
Irọ́, voice note.
Ṣé ń gbọ́? Ó ní àjọ wà ń bẹ̀ ni. Olórí burúkú òbúkọ white. Ò ń ṣe mí, ò ń gbà mí. Ọlọ́run àbí ẹ́. Àbájọ náà mo gbọ́ pọ́ndá gègé ní ẹ̀. Ṣèbí ìyàwó ẹ̀ wọ́n bá dolóyún ni olórí burúkú. Ṣó lè jẹ́ ìwọ ọlọ́pàá wọn tiẹ̀ lè wá iná? Ìwọ tó lẹ́bí. Ṣèbí ẹni tó bá lẹ́bí ló máa wá. Wọ́n níyàn kú. Ta ni ò bá bá wọn ṣagbátẹrù láti wá nǹkan tó pa ọmọ? Ìtorí ìjẹkújẹ. Wọ́n ti promise ẹ ní bọ́ọ̀sì tó máa fi kérò ní Agége. Bọ́ọ̀sì, oúnjẹ máa tán, èèyàn ló máa kù. Ibo lẹ fi conscience yín sí? Where is you all's conscience? How do you sleep at night? How? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìyẹn tí mi gbọ́ ó ní ẹni ẹ̀ ló mọ́ mi Liam ń kọ́ ọ. Ṣé àwọn pé bíi pé yóò sí pẹ̀lú yín nìyẹn, bíi pé ẹ̀ ń ṣe voice note yẹn lórí fóònù.
Ó ti dá gbogbo wọn mọ̀.
Ṣé ó ti wá pé yín lẹ́yìn ìgbà yẹn?
Ṣé wọ́n ó sì bẹ̀rẹ̀ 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 bẹ̀rẹ̀.
Ṣẹgbọ́, ó ní ṣé Àṣànà ti pè é lẹ́yìn ìjọ yẹn? Ó ní ó ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Ó ní ó ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Mo ò gbé fóònù ẹ̀. Òbúkọ white ló lọ lo nǹkan fún ṣàṣàngélé because wọ́n jọ mọ ibi tán dì sí. Àṣànà dẹ̀ ti sọ fún Òbúkọ white ipò òun ló jẹ́ kí ìyá Mohbad tú àṣírí tí gbogbo èèyàn ń bó òun pó bá òun jà. Ó ní tí ò bá wá bó ṣe máa gbé ìyá Mohbad padà wá, ó ní nǹkan tóun promise ẹ̀, which is bus tó máa fi máa kérò, ó lóun ò ní fún. Ṣẹ̀dẹ̀ mọ́ pé lébi lòbúkọ white anywhere bẹ̀lẹ̀ fèsì ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó fọkàn pọ̀, kò yẹ kó jẹ́ kó dé level yẹn rárá. Ẹ ṣáà rà máa wò ó tí ẹ máa wò. Ọlọ́run á jẹ́rìí ara ẹ̀. Ọlọ́run á jẹ́rìí ara ẹ̀. Ààrẹ try náà. Ẹ try. Tí bàbá pẹ̀lú nǹkan tí mo gbọ́ pẹ̀lú bàbá gan-an, ó wíkì obìnrin lèmi náà. Wọ́n máa ń gbóbìnrin wá bẹ́ẹ̀ lóòótọ́.
Ṣe rí nǹkan táṣàdá sọ fún ló sọ yẹn? Ó ní wọ́n máa ń gbé obìnrin, ó ní bàbá máa ń gbé obìnrin wá bá òun lé Mohbad, wọ́n máa lé òun síta. Ṣe ti gbọ́? Ibi tí ìyá ọmọ mi wà, bàbá wa gbóbìnrin lọ́bẹ̀. Mo ti béèrè question yẹn rí. Láti gbẹ̀rígbẹ̀ sí Lẹ́kí, ẹjọ́ ṣé oko bàbá gan yìí máa le tó bá gbé obìnrin láti gbẹ̀rígbẹ̀ lọ Lẹ́kí? Owó tí bàbá máa fi wọ bọ́ọ̀sì lọ Lẹ́kí lọ dóbò, ṣé kò ní mú owó yẹn fi gba mo sá fún ẹ tó ṣáná wọlé ní gbẹ̀rígbẹ̀ tó máa dóbò ẹ̀ ń bẹ̀? Ẹjọ́ tí jìnnìjìnnì bá bo bàbá láti dóbò, ẹ̀yin ọkùnrin ni mò ń bá wí sìn yìí o, ó ti wà lára yín, kóńjí ti lé ẹ wá, okó yẹn wá lé títí. Gbogbo wàhálà tẹ máa ṣe láti gbẹ̀rígbẹ̀ gan, ìgbà ìwọ bọ́ọ̀sì mélòó lẹ fẹ́ wẹ̀ tó mọ̀ pé Mohbad ò ní fún bàbá ẹ̀ lówó taxi, bọ́ọ̀sì ni bàbá máa wọ̀. Bàbá wa mú sísí wọn. Ìyá Mohbad àtàṣànà, make it make sense. Visibility study lélẹ́yìí. Ó èlò ni ẹ bá mi calculate ẹ̀. Èlò ló máa fi wọ bọ́ọ̀sì? Èèyàn méjì tún ní òun ò lè lap. Èèyàn méjì ni, jókòó kí n jókòó ni. Wọ́n á wá wọ bọ́ọ̀sì láti gbẹ̀rígbẹ̀. Wọ́n wá máa lọ Lẹ́kì tó wọ́n fẹ́ dóbò òbó 5 minutes. Ẹjọ́ gbogbo bí okó bàbá ṣe lẹ́nu ṣòkòtò yẹn, bàbá gan ti dà, á ti dà kan tó dé Kétu. Ṣùgbọ́n ìyá Mohbad ibi tó ponú dé, nǹkan tó gbére lọ́wọ́ ló wá sọ. Ẹ̀rí pé bàbá dé first inquest, Ìgbà tó bí Àṣànà pé ikú wo ló pa Mohbad, bàbá máa ń gbóbìnrin wálé, ìtọ́wọ́ òun ò gbé placenta fún wọn. Ta ló ní placenta? Bàbá ọmọ ló ń gba placenta. Ṣé rí, a lot of handwriting is on the wall wípé bàbá kọ́ ló ní ọmọ. Mohbad rò bóun lòun ní ọmọ. Ó pe bàbá ẹ̀, dádì mi, dádì mi, dádì mi, dádì mi, dádì mi, dádì mi, ìyàwó yín ti bímọ. Mò ń bọ̀ títí dádì mi, mò ń gbé placenta bọ̀, mò ń gbé placenta bọ̀. Àṣànà sùn sórí bẹ́ẹ̀dì ìyá Aláró, ìyá Òṣogbo tó ń ṣàgbo, tó ń gba ìbí ọmọ based on tradition ilé ọba. Bàbá wa ń wo aago kọ́ọ̀sì tó wà lẹ́kọ̀ọ́ kọ́ọ̀sì. Ọwọ́ ń wò. 2 hours ọmọ yìí ò dé. 4 hours Mohbad ò dé. Ìgbà tó di 7 hours, bàbá wa pè Mohbad. Ọmọ mi plus bàbá go nice. Bàbá àti wèrè olórin mi tó máa tètè compose orin jù. Bàbá wa dúró. Wọ́n ní Mohbad, ọmọ mi, ọmọ mi, mi rí ẹ mọ́. Mo yìí ń retí placenta ọmọ. Mohbad wá ní dádì mi, dádì mi, ẹ má wọ́rì. Ẹni tó ní placenta tí wàá gbé placenta. Ìgbà tí bàbá Mohbad máa ṣe ìdí ẹ̀ mọ́ wọn lọ́wọ́, wọ́n wá ní mò ń béèrè fún placenta ọmọ. Ènìyàn ní ó alágbára, wá kó wá ràn mí lọ́wọ́, wá kó wá gbèjà mi jà o. Ènìyàn ní mí, èmi kò lágbára. Àwọn alágbára ti gba placenta. Ẹ jẹ́ àwọn àgbọ̀n lọ. Bàbá sọ́dọ̀rí gbogbo nǹkan tí bàbá fẹ́ sọ, àwọn àti wẹ̀yẹ olórin bí ọ̀gá kan náà ló tírẹ̀nì wọn, bàbá máa compose fún ẹni lẹ́sẹ̀kẹsẹ̀.
Àti ìyá tó ń ṣe láti àjọ máa ti máa sùn wọn kò pé láti ẹ̀pọ̀.
Ní ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni sọ fún mi àti bàbá mi lè àti ìyá ìṣe kankan o. Àjọ máa sùn lè máa bá sọ̀rọ̀ ní kí n bàjẹ́ ní bàjẹ́.
Ṣé àwọn ará ilé yóò wọ̀ ló fún wa sí?
Ó àgbo eré mi sílẹ̀ sí mi àdúgbò wọn ṣàdúrà fún mi.
Nígbà jẹ́ anybody rẹ nìkankan ní àdúgbò yìí o, anybody wọ́n yàrá ríra wa, kálukú ń bá bó ti máa dá ẹ.
Ọlọ́run má jẹ́ kọ́rùn mi kán.
Don't take anything there o.
Pé àwọn ló tún ní káwọn gbógun ti yín. Olúwa jẹ́ ìyá rẹ̀, olùgbèjà lọ́lọ́run kò dẹ̀ fèèyàn tiẹ̀ lẹ̀.
Wà ó mú mi kó wá ṣẹ́jú sí iṣẹ́ ìgbàgbọ́ ṣá. Èyí ìgbàgbọ́ 5 and 6 olóòkọ̀ jẹ́.
Ah, ibi téèyàn ti máa mọ̀ ọmọ mi send fídíò ibi tí bàbá àti mọ́mí.
Ọlọ́run má jẹ́ kó fòfò kọ́ mi náà.
Owó òkè rẹ̀.
Ìyàwó iṣẹ́ òyìnbó ìfojúsí tára mi ò gbà mọ́ tí mo lọ sọ pé ṣé ẹ̀ ò yà wèrè.
Ṣẹ gbọ́, ó ní ìyá mo ó gbé bàbá ṣépè yánmọ́yánmọ́ nígbà kó mọ́. Ìyá mà ti jà àwọn family Mohbad yìí o. Ìyá Mohbad is talking profusely. The interviewer is interviewing profusely. And me, I'm listening profusely.
Ìyá mà ti jọ táwọn ìyá Mohbad o. Ọmọ yìí máa fojú wọn ráre o. Àbẹ́ ẹ̀gbọ́n. Ó ní Jùmọ̀kẹ́ Ajígúsì, ó ní ó gbé bàbá ṣépè ìjọ kò mọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó tún máa gbèjà Jòsí, Jòsí bá tún máa gbèjà sí àwọn ọmọ bàbá jà. Ọkọ̀ ṣẹfẹ́ ṣọkọlẹ̀ ìfẹ́ yìí.
Ṣé ń gbọ́? Ó ní ìyá Àṣànà máa sọ fóun lójú òun ipe ọkọ òṣìtẹ́fẹ́ ṣọkọlẹ̀ fẹ́ yìí. Ah, ìyá máa jẹ bàbá yìí o. Ìyá máa jẹ bàbá yìí o. Kí ìyá Àṣànà máa sọ fún ìyá Mohbad, bó ti jẹ́ pé ìyá Mohbad àti bàbá ò fẹ́ra mọ́. Ṣọ́ ń tojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ká ni. Kó máa sọ fún bàbá pé, kó máa sọ fún ìyá Mohbad pé ọkọ òṣìtẹ́ fẹ́ ṣọkọ lélẹ́yìí, tí ò bá ṣe pé wọ́n ṣi oògùn débi tó lápẹẹrẹ. Ṣé ẹni tún máa ń fọkọ́ mọ ẹ̀fọn ni? Tí Àṣànà bá tiẹ̀ tó bá ń fìyà jẹ bàbá Mohbad àti ìyá Mohbad, ṣé bí kí tí Jùmọ̀kẹ́ náà tún máa ṣe bàbá Mohbad yánmọ́yánmọ́? Ọlọ́run àbí bàbá ti sọ àdàbí àbí. Bàbá ti sọ, orin ni bàbá fi ń parí gbogbo rẹ̀. Àdàbí àbí wọ́n o, àdàbí àbèrè, èmi ò mọ tó sọ pé mo ṣe tàn fi rọ́jò mi ká. Ẹ jẹ́ káwọn àgbọ̀ lọ.
Màmá ẹ wo, kò sẹ́ni tó máa dá mi láre, Ọlọ́run nìkan ni.
Àtàwọn ọmọ yín.
Kọ̀ọ̀kan.
Àtàwọn ọmọ yín.
Àti bàbá.
Àwọn ọlọ́lẹ̀.
Ìjọ tí Jòsí tí tọ́lúwà, ìjọ tí Jòsí tí ìyàmọ́ òní tó bójú tó bá Jòsí fà tí mo múra báyìí. Ṣe nǹkan tó ń bọ̀ yẹn kan. Ẹ bá mi tọ́nà sí ìgbà yìí kẹ́lẹ́ ní tọ́ṣe àti wá. Ẹ bá fi pé ara mi gbà lórí ibi tí
Ọ̀ kí ló dé tí mọ́mì ń ṣe bẹ́ẹ̀ yìí?
Nǹkan tó ń wà
Níbi.
Ìlara mi gbà torí àti àmọ́ àyè báyìí ní àti ṣe máa
No, put it like this.
Báyìí ní àti máa pariwo lórí chai ṣe ilẹ̀ ìsìn chai báyìí mo wá mo wá.
No, ẹ yí ojú.
Ṣé rí ibi tí ìyá Mohbad ò wá gbọ́n dé? Ṣe rí pé kò mọlé Àṣànà? Ṣe rí pé kò mọlé Àṣànà? Àṣànà ò jẹ́ kó mọlé òun. Òun dẹ̀ mọlé ìyá Mohbad. Ìtorí tó bá fẹ́ dá lówó, tó bá fẹ́ rán lọ síbi tọ́mọ ẹ lọ. Yes. Kò mọlé. Kò mọlé. Ó sọ nínú voice note. Kò ṣe lè tí máa play fún yín. Kò mọlé ẹ. Kò mọlé. Ìyá yẹn sọ pé òun ló ń wá bí. Kò mọlé ẹ. Kò ìyá yẹn ò mọlé ẹ. So kí láǹfààní orógbó, kí láǹfààní support tó ń fún? Because tó bá gbọ́mọ lọ́la sì tó sá lọ. Onítorí ọmọ ló ṣe dúró síbẹ̀. Ọmọ tó ti sọ pé ẹ mọ̀ bí yá Mohbad gan ló lọ́mọ. Kò mọlé ẹ̀, kò mọlé ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ yí ojú ẹ̀ sókè sí ẹ.
Báwo ni èmi àti ẹ máa ṣe máa pariwo ọmọ? Ọ̀rọ̀ tí mo sọ bẹ́ẹ̀ ìjọ kẹta ọmọ ìyá.
Lẹ ti kú òǹbẹ.
Ṣé mo lè tọ́ mi? Mo tẹ̀ sí ibi tí àǹtí Kàrímọ́ tó ti sọ̀rọ̀ ẹ ní mo ṣẹ̀ṣẹ̀ rí. Tó ti rojọ́ ẹ̀gbọ́n síta. Wọ́n ṣe ṣe ní.
Ó ti sọ, mo ti wọ náà ti wọ lórí TikTok.
Ṣe rí? Oníjọ́ kẹta ìkómọ lòun kúrò ń bẹ̀. Àǹtí ẹ̀ wá ń bí pé kílẹ̀tẹ̀ dúró tọmọ, ó ní ṣòun lè tọmọ ni. Ó lóun gbọ́ nínú ṣóò Kàrímọ́ pé ó sọ ipò wò tí ẹ̀ mọ̀ pé Kàrímọ́ ti sọ. Mo gbọ́, ẹ jẹ́ kí n block ẹni tó fi link sí i, kẹ má lọ click link. Mo ti delete ẹni yẹn. Tó bá tún fi link yẹn sí, máa block ẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So wọ́n ṣe gbogbo kíní fún ìyá Mohbad. Ibo ni sudden affection ti wá? Ibo ni sudden love ti wá sí Àṣànà? Ibo ni ìfẹ́ yẹlé? Ẹjọ́, ṣé ìfẹ́ yẹlé ni ó ní síra wọn ni àbí ìfẹ́ àdàbà? Kò yé mi. Ẹn tó lè ní gbogbo grudges yìí against, yet you are deceiving yourself that you like each other. Ikú Mohbad ló pa yín pọ̀ náà. Ikú Mohbad ló pa yín pọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Grandma mi lọ síbẹ̀.
Ṣáà àti Kàrímọ́ sì ń sọ̀rọ̀.
Àti mi bá wọn sọ̀rọ̀ o.
Kí ló ṣe?
Ìfẹ́ wà wọ́n máa lọ wá lójú ní social media.
Mo sì wo kinní tó ṣe lóru tó ní tó bá bí wọn kúrẹ́ kọ́ drag ìyá Mohbad.
Again.
Ẹ̀ ó ní tó ó lóun ní kọ́ má.
Of course, it's so obvious. Ìyá Mohbad is shielding somebody, and that is Ashana. That is Ashana. Adura told Ìyá Mohbad was not there, but Adura told her everything that happened to Mohbad. Àbíkọ́ yẹn, ìtorí ẹ̀ ní lọ́ọ̀yà ṣe lẹ́yìn tó lọ fi ọwọ́ Mohbad sign property, lọ́ọ̀yà ti sọ fún wọn. Ṣàyẹ̀pọ̀ obìnrin pé òótọ́ ni lọ́ọ̀yà ń sọ. Which is gbogbo nǹkan tí kọ́ńṣẹ́ni nìkan ni mo rán sí wọn o. Àbí kò yé yín? Ìpè tá bá rí nǹkan tí lọ́ọ̀yà ti fi tàn ẹ́. Ṣorí táwọn tí àdúrà àti Dàróṣà bá mọ̀ nípa ẹ̀gan. Ẹ̀ tó bá plead falsely, pleading kìíní kan ló máa ń pè, máa pe ọ̀nkú mi tá bá ṣe tán, àbí kí daddy best caller bá wa pò wọlé. Ó ṣe é ṣe kán fún yín condition kán fi dáríjì yín, but wọ́n ti sọ fún pé ìyá tí àdúrà bá sọ̀rọ̀ gbogbo wọn ló ń lọlẹ̀. Òun ló dífá fún Àṣànà ìgbà tó lọ fún inquest. Plead deal, thank you, they call it plead bargain. Now òun ló dífá fún ìyá Mohbad ìgbà tó kọ́kọ́ lọ sí first inquest. Bí àdúrà ṣe dìde tó fẹ́ lọ sọ̀rọ̀, ìyá Mohbad mú síta, ó kúnlẹ̀ fún ó ń bẹ́. Àdúrà ń sọ fún ìyá Mohbad ẹni kó bọ́ta kó ní mo parọ́. Ó ní ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní Àṣànà ń sọ yẹn? Ó ní ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní Àṣànà ń sọ yẹn? Ah, bàbá ti kọrin àdàbí àbí wọn o, àdàbí àbèrè. Báwo lèèyàn ṣe máa kú tẹ̀yìn 15 wà ń bẹ̀? Tẹ wá ń beating around the bush bí ọ̀rọ̀ àròkọ. Ẹ wá ń beat around the bush. Ẹ sọ wá di idiot. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu barrister mi lénìí. Ẹ̀gbọ́n mẹ́ni. Ìgbàkigbà tó bá wùn máa gbé wọn wá. Ẹ ti gbọ́ nǹkan tí barrister sọ. Ẹni tó bá ṣẹ́ mọ́ lọ́wọ́. Ah, ó tètè da àdúrà àti Dàróṣà. Ẹ tètè sọ nǹkan tẹ́ mọ̀. Tẹ́ ẹ bá sọ, tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ dé kóòtù kẹ́ tó sọ, wọn ò ní gbà mọ́. But torí pé lọ́ọ̀yà ti tọ̀ wọ́n pé tẹ́ bá sọ̀rọ̀ nípa Àṣànà pé ó ṣe báyìí, gbogbo yín náà lẹ́ ń lọlẹ̀. Ìyá Mohbad dẹ̀ wò ó pé ah, Mohbad ti lọ, ṣé káwọn méjì tó kù ìtú lọ ni? So kàkà kékú má jẹ ṣèṣe níyà Mohbad fi ń ṣe, á fi ṣàwàdànù.
Drag King White o. Òun ní kọ́ máa drag ẹ̀hẹ̀n liar don't lie. Ó ní ṣùgbọ́n tẹ́ bá drag màmá Mohbad, ah, ẹ forí jóná ẹ̀ gbóòórùn ara yín.
Mi bá wọn sọ̀rọ̀.
Ọjà ó sì máa ń pray fún yín.
Àní mo ní gbogbo àdúrà tó ti ṣe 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 Mi ò rí rí orí mi ṣe ṣe.
Máa ń pray fún yín Ìyá ni.
Tó bá pẹ́ mi náà mo ṣe máa ṣàdúrà fún mi. Fún mi kò tó wọ́n mi.
Tọmọ Yorùbá jọmọ Mohbad ó máa dùn mí o.
Màmá, mo jẹ́ kọ́ta mi. Ọ̀tá mi.
Ṣe gbọ́ tí ọmọ yẹn anti interviewer ó ní tí ọmọ yẹn tí ò bá ń ṣe ọmọ Mohbad, àǹtí yẹn ni ah, ó máa dùn àwọn o. Ìyá Mohbad wá sọ pé ah, Ọlọ́run má jẹ́ kọ́ta mi kú. Ìtorí ẹ̀ ló ṣe ní even tọ́mọ yẹn ò bá ń ṣe ọmọ wa, òun sọ fún bàbá pé káwọn gbà á kán máa tọ́ ọmọ àlè. Ta ló wá sọ fún ẹ pé bàbá ò ní wá gba ọmọ ẹni tó lọ́mọ ò ní wá gba ọmọ ìyá Mohbad?
O béèrè pé bó lọ gbé placenta lọ. Ìjọ tẹ lọ ṣèkó mọ́ bọ̀dá kòtò ọ̀hún sọ. Wọ́n níbi tẹ tí ń jẹ ráìsì lọ ti lé yín bí ajá. Ipa ẹ̀ tó nílé ń bọ̀ kẹ́ máa lọ. Àbí nǹkan tí mo sọ yé yín? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Inú mọ́tò tó ti ń bọ̀ láti ṣó tó ti ń jà.
Kí ló dé?
Ẹ máa gbọ́.
Tí kí ló ń porúkọ ọmọ tó lówó? Nínú tí ẹ lórúkọ gbogbo.
Prime
Prime boy, irọ́. Spending. Bóyá ní mọ́tò yẹn ló sọ pé ó ti rájú lórí ọ̀rọ̀ ọmọ yẹn, kò sọmọ yẹn.
Wọ́n ní wọ́n lọ, wọ́n ní wọ́n á gé òwúrọ̀ ẹ̀kọ́ yìí mi náà ṣe kò ní síbẹ̀. Àdúrà ò sí bẹ́ẹ̀ tó lẹ́yìn ọ̀rọ̀ ṣe.
Ṣe gbọ́rọ́ tí ìyá Mohbad pa? Àǹtí interviewer sọ pé wọ́n nínú mọ́tò lọ tí ń argue lórí ọ̀rọ̀ ọmọ. Ìyá Mohbad ní kò yé mi náà. Ṣe máa pé mo ò sí ń bẹ̀? Àdúrà náà ò sí ń bẹ̀. I don't have speaker, I will get it tomorrow. Ẹ̀jọ̀ ta ló sọ fún ìyá Mohbad pé àdúrà ò sí ń bẹ̀? Ṣe rí pé nǹkan tó fọ́ sínú ìbọn nìbọn fọ́ jáde? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àdúrà ò sí mọ́tò yìí. Wọ́n ní wọ́n ti ń jà, ó jà lọ, wọ́n tún jà padà dé.
Ó dà pé torí ìjà yẹn gan ni mọ́mì ṣe tẹ̀lé Mohbad lọ. Bí wọ́n lẹ́nìkan lóyún fún un. Wọ́n ṣàǹsọ gbogbo ẹ̀ wórówóró mo lórí.
Èèyàn kan náà pè mí lánàá pé wọ́n gbọ́ wọn pé mo wá ní ìmọ̀ ọmọ wa.
Oyún náà ni máa gbọ́mọ wa. Kọ̀ wá láì inú mi á fẹ́ dùn pa.
Èmi kọ́ ní ọmọ.
Ṣé ń gbọ́? Ìyá Mo sọ pé èèyàn kan pé òun lánàá, ipò ní òun ń gbọ́mọ bọ̀ fóun. Interview wa sọ pé ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ inú mi á dùn. Ìyá Mohbad náà ní èmi náà ń kọ́, inú mi á dùn. Because ó mọ̀ pé pápá ló ló ń kọ́ waste of àtọ̀tọ̀ ọkùnrin ni, kò ń ṣe ọmọ Mohbad. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Méjì.
Irọ́ ni.
Ẹni ẹ ló pé ẹni ẹ má ẹni ẹ náà náà ní ìdí pé o ní pé òun lọ́kọ́ pè mí nígbà kan ní láti pé gbogbo àwọn aṣọ ẹ̀, aṣọ tó bá jẹ́ aṣọ dúdú pé kí lọ́ fi tọrọ, mo fi tọrọ.
Ṣé kó tó kú?
Ìgbà tó kú tán.
Èèyàn kan ní pápá lolo arúgbó bébì. Ọlọ́run mi mọ̀ bí tí mo ti rẹ́yìn kọ̀mẹ́ntà sí. Ẹ lè rọrùn wọ̀ pápá lolo arúgbó bébì. Arúgbó boys.
Jẹ́ta ló sọ pé mi jẹ́ta.
Ó fẹ́ kú bí wòlíì lẹ́yìn.
Jẹ́ta ló pè mí pé mo sọ oríṣiríṣi fún mi. Ní ìpè torí mi kí ọkọ̀ wa ọmọ àgbà mi sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀ má bá mi show love fún ẹni fún interviewer yìí. Ẹ má bá mi show love gidi gan fún ni. Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tó bá feel pé she deserves something, please get in touch. I will máa fún yín l'account to Aunty Tawa, not her account, so that you can bless her, because she really tried. She tried. I'm not gonna joke. She tried. Ṣé nǹkan tí mo sọ yìí? If you want to bless her, though my two of my sis, mommy mi kan àti aunty mi kan, we have done what we want to do, even to Ya Mohbad, personally see Ya Mohbad gan, tí mo ní sọ bí báyìí, because that is not the bone of contention. Kọ́ máa sọ pé ìtorí pọ́n fún lówó àbí nǹkan kan ló ṣe ń rojọ́. No. Ṣé nǹkan tí mo sọ yìí? Personally, mọ́mì mi kan tí mo ní dárúkọ wọn àti àǹtí mi kan, mọ́mì mi kan ní London àti àǹtí mi kan l'Amẹ́ríkà. Mi ì sọ nǹkan tí mo fẹ́ ṣe, mo kàn ní mo fẹ́, mo ní ìdòwò báyìí báyìí pé mo fẹ́ support èèyàn báyìí báyìí. Even ìyá Mohbad náà. Ìyá Mohbad náà. Àbí kò yé yín? Because ìyá Mohbad wouldn't have answered us. Wọ́n láti sọ fún pé lára àwọn tó nífẹ̀ẹ́ nílùú òyìnbó, wọ́n ní kó wá fún ní nǹkan. Kò ń ṣe 2 million tẹ́ dá yẹn o. Èmi ti ń ṣeṣẹ́ lọ. Ìtọ́jú mo ṣe ń wo gbogbo yín pé kí ló dé tẹ́ sáré lọ dá 2 million. Bọ́ mi fẹ́ sọ̀rọ̀. Èmi ti ń parí bó ṣe bọ́tajà báyìí lèmi ti bẹ̀rẹ̀ iṣẹ́. Bọ́ mo kàn ń ṣe nǹkan mi fún yín ta. Ìtọ́jú ẹ̀ tí bá ń ṣe nǹkan gbà mí, ẹ kàn má bá mi ká lọ. Ó ní reason. But she really tried. We can still support her Bàjẹ́ bàjẹ́, please. Ṣé ti gbọ́? Thank you. Ẹ jẹ́ kí n máa play ẹ lọ.
Ẹlòmíì owó ló fẹ́ wá gbà lọ́wọ́ èèyàn.
Owó tiẹ̀ kọ́ kọ́ má ti máa gbọ́rọ̀ Onídẹ̀ẹ́sùn ni wọ́n nǹkan tó bá ti sọ náà máa gba ṣe mọ́wù ló tún fún mi lóyè tí mọ́wù jẹ́ oríṣiríṣi ọmọ òbúkọ ọmọ mi ni ọmọ báyìí ni òwúrò kó máa gbé kókè nǹkan tẹ́lẹ̀ kó máa ṣe gbà tẹ́lẹ̀.
ẹnu èèyàn.
Ṣé ń gbọ́? Ẹ ti gbọ́? Ó ní gbogbo àṣírí àṣànà lọ́tún fóun, ipò ọmọ omi ni ó máa ń gbé egbògi olóró tẹ́lẹ̀.
Ó dẹ̀ ń gbé kókè
Èyí wọ́n. Mi ò rí.
Ah, mi ò mọ Mohbad lójú ayé mi, ó kú tán ni mo mọ̀. Ó kú tán.
Wọ́n máa gbọ́mọ wá.
Ah, tó bá gbé wa inú mi á dùn.
Màmá, ọ̀rọ̀ yẹn mo ti ń gbọ́rọ̀ yẹn náà tipẹ́tipẹ́ lọ.
Ah, tó bá gbé ọmọ wa inú mi
Kì í ṣe máa ìwọ kọ́ máa sọ.
Inú mi á dùn.
Wọ́n máa gbọ́ ọmọ máa gbọ́ ọmọ lọ.
Ìjà tó náà jà lọ pàtí yẹn tó jà padà.
Ìjà tí mo rò pé ó máa bọ́ ọmọ mi jà ní pé kò gbọdọ̀ fẹ́ àwọn mi.
Ṣé ń rí? Ó níjà tóun mọ̀ ẹ́ pé ó máa ń bá ọmọ òun jà, which is Mohbad. Ipe Mohbad ò gbọdọ̀ fẹ́yàwó mi. So ṣe sí rí Peter lọ́mọ yẹn. Ṣe rántí pọ́n ní ó dárúkọ ọmọ kan nílùú òyìnbó. Tó nígbà tó dárúkọ ọmọ yẹn, inú bí Mohbad pé kílé tó ń dárúkọ ọmọ yẹn, tó dẹ̀ mọ̀ pé òun ń lọ sí show. Ṣe rántí? Ìyá Mohbad ti confirm sí. Ó ní gbogbo ìjà tó máa ń bá Mohbad jà. Ṣé rí? Ọ̀nà tó ń jẹ iṣu kò fẹ́ jẹ́ kó gbé iṣu kọjá lẹ́gbẹ̀ẹ́ òun. Abẹ́ni lórí kò fẹ́ jẹ́ kó gbé idà kọjá lẹ́gbẹ̀ẹ́ òun. Ìtorí pé òun ti fòbò pín káìtì, ó ti fòbò pín transformer kiri. Iṣẹ́ tó ń ṣe, ìṣekúṣe tó ń ṣe, okó tó ń dó kiri. Lóró bí Mohbad náà máa máa ṣe. Abẹ́ni lórí, ẹni tó ń ṣèṣekúṣe kò ní ẹ́fà. Àwọn lè máa rí tó máa máa ṣọ́kọ wọn. Ibo ló wà? Mo ní òdélé lánàá, ta ló ń bá sọ̀rọ̀? Tẹ́ bá ti rí obìnrin ọkọ yín àbíyàwó yín tó ń ṣe bẹ́ẹ̀, ẹ fura sí. Ó ń dóko mọ́ yín lára, ọkùnrin yẹn ń dóbò mọ́ yín lára. Ẹ gbọ́ nǹkan tí ìyá ìsọ́nsìn. Ìwọ tó jẹ́ pé Mohbad sọ pé gbogbo Lẹ́kì ló ti pín transformer sí. Ìwọ wá ń sọ pé kó má fẹ́ obìnrin. Ìyá Mohbad ó dẹ̀ fún òun náà savage mi báyìí, ẹ máa gbọ́.
Tó bá fẹ́ ìyàwó mi nǹkan.
Àwọn tó máa bàjá nìyẹn tí mo
Oníyàwó kan ni bàbá tiẹ̀. Àbọ̀mọ́ tó fẹ́ ìyàwó kan ni bàbá fẹ́.
bàbá ẹ̀
Ìyá Mohbad ò láì. Àǹtí yẹn ni kí ló tó ṣe máa ní kí Mohbad má fẹ́ ìyàwó mi? Ipe ṣé ìyàwó kan ni bàbá ẹ̀ fẹ́ ni? Ìyá Mohbad ní kíni? Bàbá mẹ́ta, ọmọ mẹ́ta ni bàbá ẹ̀ fẹ́.
Ṣé ìyá ẹsẹ̀ ẹ̀gbọ́n ṣọ́kọ̀ kan ló fẹ́? Ayé ẹ̀fọ́kọ mẹ́ta, bàbá mẹ́ta, ṣọ́kọ̀ kan ló fẹ́? Ìyá Túndé náà ti same thing. Àti àmọ́ nìkan náà.
Ṣé ń gbọ́? Ó ní ìyá Gucci, ó ló fẹ́ ọmọ mẹ́ta, bàbá mẹ́ta. Ó ní ìyá Túndé náà, ọkọ mẹ́ta, bàbá mẹ́ta. Ó ní àǹtí Kàrímọ́ nìkan ló wà pẹ̀lú ọkọ ẹyọ kan. Ẹ jẹ́ ká wọ́n gbọ́.
Àti àmọ́ nìkan ni ò fọ́ yóò yẹ pé ọkọ ẹ̀kọ́ ló lọ abẹ kọ́lá ní ẹ̀kọ́ bá bẹ̀ pẹ̀ náà ló máa bá kalẹ̀.
Ah, ìyá Túndé tí ló máa lè kó ń bẹ̀ o. Olórí ní àìmọ́ bí ìjẹta mo ṣe wò kíní ẹ̀ pé òun máa end career Mohbad bórí obìnrin ṣe end career lè fún ṣe àbí kí ló ń porúkọ rẹ̀. Ó lóun máa end career ẹ̀. Mò ń ka kíní yẹn ní wọ́n ṣe kọ kíní yẹn ní court. Mò ń kà pé ó lóun máa end career Mohbad bó ṣe end career lè fún ṣe pé bó tìgbà tó délé wọ́n jà. Kí ló fàjà lé? Kí ló fàjà? Kí ló ṣe fún un? Òkè tó bá wà nílé tó bá jà, gbogbo àwọn tó wà nílé yẹn, gbogbo wọn ò lè là wọn, wọn ò lè kó sí wọn láàrin.
Lè làwọn
Wọn lè là
máa tilẹ̀kùn.
Ṣé gbọ́? That is the end of the story. We won the case. Ṣé gbọ́? We won the case. Interview àwa, ẹ jọ̀ọ́ bàbá mi support interview àwa. Interview àwa sọ pé tó bá wà nulẹ̀, ó ní wọ́n sọ pé wọ́n jáde lé. Nígbà tó bá tẹ̀ wá jáde lé.
Ìgbésẹ̀ àwọn tó wà nílé wọn ò lè bọ́ sáàrin wọn kọ́ làwọn ni. Ìyá Mohbad ní wọn ò lè làwọn o, wọn máa ń tilẹ̀kùn mọ́rí ní. Nǹkan tí ṣé wọ́n ti pa sọ, wọ́n tilẹ̀kùn, àwọn tó wà nísàlẹ̀ ò sí ńbẹ̀. Àdúrà ló wà lókè. Ẹ má gbàgbé pé Spending sọ pé àdúrà ló mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò dé ṣe pé àdúrà witness ẹ̀ bó ṣe ń gbọ́ ariwo. Káládúrà náà sí lókè, àdúrà ò ní rí nǹkan kan. Bó ṣe ń gbọ́ ariwo làdúrà ṣílẹ̀kùn mọ́ wọn lórí. Ẹ́ ó dẹ̀ dìímú lẹ́sẹ̀kẹsẹ̀. In fact gan, ó ṣóbò lẹ̀ fún ni pé kó wá dóbò. Kádúrà náà wá dóbò. Àdúrà ní ó bò wò. Òbò tó ti pín yẹn kìn. Ìtorí ẹ̀, mo sọ fún yín pé ìgbà tó ń lọ sí Mohbad, ìgbà tó gbé mọ́tò débẹ̀, ẹ bèrè báyìí àdúrà ṣe náwó sí ni pé kó fóun kì kí mọ́tò tó gbé débẹ̀ yìí. Àdúrà lejú pamọ́ ní. Ṣètìpé ìyá Mohbad sí tọ́. Ìyá Mohbad ní wọ́n máa ń tilẹ̀kùn mọ́rí ní. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ó ní wọn ò lè là wọ́n. So partially àwọn tó láwọn ò sí bẹ́ẹ̀ gbà tọ́jà ò parọ́. But àdúrà wà lókè. Ìyá Mohbad confirm sí. Ó ní ẹ wọn ò lè là wọ́n. Tó bá ń jà wọ́n máa ń tilẹ̀kùn mọ́rí purposely. Purposely. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kí ló sọ? Ó máa tilẹ̀kùn mọ́ ọmọ rí.
Máa tilẹ̀kùn mọ́ rí ló wá bá Mohbad jà.
Àwa máa nù.
Ní òun kọ́ ò wájọ máa fà nínú.
A máa pariwo.
Tí ìbá ti délé, tí wọ́n ti délé rẹ̀ máa mú kó jà. Tí wọ́n bá jà, tí wọ́n wù mí àti wọn tó bá jà, ẹ máa jọ bá wọn nínú ilé. Tó bá ti jà, tí ìbá ti débẹ̀, èmi máa mú ẹsẹ̀ẹsẹ̀ máa sọ fún wọn. Àwọn ẹ ti jà.
Ẹ tún ti bẹ̀rẹ̀.
Ẹ má gbà fún mi rárá.
Ṣé nǹkan tí Davido ṣe fún Chioma, ṣé kò wú lórí?
Ṣe ti interview àyè gan.
Ṣé kò wú lórí?
Tó bá máa fọ́kọ́ ìsọ̀kọlọ́kọ ló máa fẹ́.
Àṣàlàṣọ ti gbọ́. Interviewer sọ pé ṣé wedding tí Davido ṣe fún Chioma, ṣé kò wù Àṣànà ni? Ìyá Mohbad sọ pé wọn ò lè ṣe é fún un. Tó bá máa fi ọkọ sìn, ọkọ ọlọ́kọ ló máa fẹ́. Wọ́n dẹ̀ rẹ́rìn-ín. Àwọn love in the air. Ìyá Mohbad mú wọn múra wọn dání. Wọ́n múra wọn dání, wọ́n á ń gbé yẹn kiri àwọn olórí burúkú. Ẹ̀yin tẹ́ máa sunkún gbẹ̀yìn ni, ẹ kọ déètì ní sílẹ̀. Òtítọ́ ló máa lékè. Èmi tí mo sọ bẹ́yìn. Àyà ni ṣẹ́rí. Ọyàn kan ni mo fọwọ́ gbá. Àyà ni mo fọwọ́ gbá. Ṣẹ́tìrì. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọ kan tó máa kú kiri ni. Ó jẹ́ ìyá, ó jẹ́ ọmọ ọmọ.
Ìyá Mohbad. Ẹgbọ́n kan tó bí yẹn sọ mẹ́rin. Ó ní kò sẹ́ni tó máa fẹ́. Ó ní ọmọ kan tó máa máa gbé kiri nìyẹn. Ó ní ọmọ kan tó máa máa gbé kiri nìyẹn. Ìyá Mohbad, lẹ́yìn voice note yìí, èmi á help ẹ. I still love you. This voice note is coming from the place of love because Ìyá Mohbad, sórí lẹ́yìn voice note yìí, má sùn mọ́ ṣànàmọ́ o. Mi ìfẹ́ mọ bó ṣe fẹ́ gbé ẹ mọ́ra o. Wọ́n máa pa ẹ nì. Dẹ̀lé òbúkọ white àti bẹ̀rẹ̀ báyìí, èmi ti tú àṣírí ẹ̀ báyìí, so máa bọ̀ lọ́dọ̀ wa. Ọmọ àgùntàn tó bọ́ síta, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ọmọ àgùntàn tó ṣáko lọ, máa bọ̀, máa bọ̀, máa. Ìyá Mohbad, mo bẹ́ jà o. This voice note is coming from the place of love. Of love. Ìyá Mohbad, mo sì love yín. Ìdẹ́kí mi màmá ẹ̀, ìdẹ́kí mi màmá ẹ̀, ìdẹ́kí mi màmá ẹ̀, ah ẹ̀. Ìyá Mohbad, ìdẹ́kí mi màmá ẹ̀, ìdẹ́kí Ìyá Mohbad. Òbúkọ white gan kò sá fún. Ìyá Mohbad, àǹtí mi Abọ́sẹ̀, mo yìí love yín. Gbogbo ẹ̀tọ́ mi tí mo dẹ̀ ń ṣe fún yín, màá yìí máa ṣe. Kò dín nǹkan kan lọ́wọ́. Èmi kàn fẹ́ jẹ́ kí Àṣànà mọ̀ pé ẹ̀ ń ṣọ̀rẹ́. Èmi fẹ́ dájà lẹ̀ láàrin yín ni. Èmi fẹ́ dájà lẹ̀ láàrin yín ni. Mo fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ọ̀tá ni yín.
Àbòsí ló pa yín pọ̀. Ikú Mohbad ló pa yín pọ̀. He dey give me somebody. He dey give me somebody. Ah, hey. He dey give me somebody. Kò tí ẹ yé mi nǹkan tí mò ń kọ. Ẹ jẹ́ àmọ́ ẹgbẹ́ lọ.
Ó jẹ́ ọmọ olómi ọmọ, kò fi jẹ́ ọmọ olówó.
Ó ní kó jẹ́ ọmọ òun, kó tún má jẹ́ ọmọ òun. Ó ní ọmọ kan tó máa bí láyé ẹ̀ nìyẹn. Àwa wí tán wọn náà ń ṣépè fún Pápá Lolo. Tí ìyá Pápá Lolo bá wùwà èpè ò lè mọ, ẹ gbàgbé. Ṣẹ́rí mi kí n bọ́ta láyé mi kí n máa ní kinní kankan. Tí ìyá Pápá Lolo bá wùwà èpè, kí ló kàn mí? Ẹ gbọ́ nǹkan tí ìyá Mohbad sọ. Wọ́n lè ti jọ jẹun ayé, wọ́n lè ti jọ mùjí ayé, wọ́n lè ti jọ múlẹ̀, wọ́n lè ti fèkánná àtàǹpàkò múlẹ̀. Ṣùgbọ́n whatever you are hearing, she's not beside King White, she's not beside Ashana. She's saying it from the place of truth. Kò ń ṣe pọ́n fọ̀ọ̀sẹ̀ láti sọ̀rọ̀. Ẹ máa gbọ́.
Gbé kó Nàìjíríà lọ fọ́kọ lọ́hùn. Á lọ fọ́kọ náà. Ah, Mohbad. Mi ì mọ orin ẹ̀jú ta ló sọ pé kò pọ̀ kẹ̀. Ó kèké ó pọ̀ pa.
Interview àtúkọrin.
Ọdún táwọn ọmọ mi bá fi sóúnjẹ.
Ọmọ mi ti gba wọn náírà lórí ẹ̀. Wọ́n ṣe gbọ́ káàkiri gbogbo ayé.
Ṣé tó ti wọlé?
Wọ́n ṣe gbọ́ káàkiri gbogbo ayé.
So Naira Marley ò tí ì sanwó ẹ̀. Dísìn.
Ẹ jẹ́ n sọ bí tí Naira Marley yẹn. Ṣe pé interview àtúkọrin. Wọ́n ní interview àní mí tiẹ̀ mọ́. Ṣùgbọ́n mo mọ̀ pé òun ló kọ. Ta ló sọ pé kò pọ̀ kẹ? Ìyá Mohbad wá lo soprano profusely. Bí interview ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú auto, ìyá Mohbad lo soprano. Interview sọ pé orin kan tí mo mọ̀ ní ta ló sọ pé kò pọ̀ kẹ? Ìyá Mohbad wá gbé lóhùn lẹ̀ OPP ó pọ̀ pa. Ìyá Mohbad wá sọ pé even gbogbo orin tó kọ yẹn ń kọ́, ọkọ̀ ń gbọ́ orin yẹn káàkiri ni. Naira Marley ò tí ì sanwó ẹ̀. Ìyá Mohbad ṣe fẹ́ gbọ́. Darosha àti Àṣànà. Darosha ló ní password ní gbogbo Spotify, gbogbo music station. Àṣànà tí ń gba owó orin ọmọ yín. Ó kàn ń parọ́ fún yín nítorí pé ṣé tí ò fún yín lówó oúnjẹ ló fẹ́ fún yín lówó orin. Ìyá Mohbad, wọ́n ń parọ́ fún yín ni. Naira Marley ò gba owó kankan. Owó tí Naira Marley jẹ Mohbad yìí wà lọ́wọ́ ẹ̀. Bàbá Mohbad jẹ́ ló máa kó fún tó bá yá. Ṣé ń gbọ́ bàbá? Ìyá, ṣe rí orin ta ló tẹgbẹ́ lóhùn òkè tí backup singer gbé, interview backup singer ìyẹn gbé lóhùn auto, ìyá Mohbad gbé lóhùn soprano, wọ́n wá jọ pàdé ní in between profusely. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n ti sọ Mohbad kankan. Mama, wọ́n ti sọ Jésù farabalẹ̀.
Ṣé ń gbọ́? Wọ́n wá máa sọ pé bàbá fẹ́ jogún. Ṣé ń gbọ́ ìyá Mohbad? Wọn ì tí ì sanwó Mohbad kankan. Naira Marley ò tí ì sanwó Mohbad kankan. Irọ́ tí Àṣànà gbélé lọ́wọ́ nìyẹn. Ẹ mọ̀, ìgbà tí Mohbad kú tó ní ẹ bá mi wá Naira Marley o, Naira Marley ló pa o. Ṣé ń gbọ́? Irọ́ tó gbélé lọ́wọ́ nìyẹn because Àṣànà àti lọ́yà àti Darosha wọ́n ti pín owó sọ́wọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Olóbi àwọn àgbẹ̀ nǹkan tó pọ̀ ń ṣe kú tán, ọlọ́kọ̀ sọ fún lọ́ọ̀yà ni pé property kó wá kó fún sí wàhálà sí pọ̀ mẹ́rin.
Wọ́n ṣe ń ṣe.
Lẹ́yìn
Ṣe gbọ́rọ́ tó pamọ́ bàbá? Ó ní bí Mohbad ṣe kú tán. Àbájọ tí Àṣànà ṣe ń tẹnumọ́ pé property ni bàbá ń jà fún. Ṣe gbọ́? Ó ní bí Mohbad ṣe kú tán. Ó ní bàbá pé lọ́ọ̀yà ipe gbogbo property Mohbad kan kó fóun. Bàbá tí ò sí bẹ̀ tó yẹ pé bàbá ti bá lọ́ọ̀yà ń bẹ̀. Ẹ má gbàgbé pé lọ́ọ̀yà sọ pé bàbá ẹ má worry, nǹkan tó wà lẹ̀ tó pín. Ṣẹ̀dẹ̀ bá pé bàbá sọ pé lẹ́yìn tí Mohbad kú, ìyá Mohbad pé òun pé lọ́ọ̀yà fẹ́ bá wọn ṣe meeting. Tó sọ pé 8 days náà máa fi ṣe meeting yẹn kan máa wá sọ́dọ̀ wọn sílé Mohbad. Ìyá Mohbad ló máa pe bàbá káwọn lè máa jọ lọ lójoojúmọ́. Bàbá nígbà táwọn wá gbọ́ tí àwọn dúró de one day, ìyá Mohbad ò pè.
Àwọn wá pé ìyá Mohbad second day pé ṣé àṣẹ meeting mọ́ ni? Ìyá Mohbad ní à ara àwọn ò yá, òun ò lọ. Àṣẹ Dàróṣà ti gbé ìyá Mohbad lọ lẹ́yìn. Ẹ máa wò ó ti yín gbogbo yín o. Aláwa la máa lékè àlùsọ gbogbo pé ọlọ́pàá ò ṣiṣẹ́. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí Sànù sọ lẹ́nìí? Ó ní ẹ̀fọ́ ọlọ́pàá dẹ̀ kò nídìí kan ṣiṣẹ́. Tó bá ti establish ẹni tó pa ọmọ ní inquest, wọ́n ti sọ bí tán máa kọ lẹ́tà sí. Ẹ máa wo bó ṣe ń lọ. Àní tá a bá gba justice, ẹ wo àyà ni mo fọwọ́ gbá fún yín. Tá a bá gba justice yẹn, establishment yẹn la need. Tá a dẹ̀ máa débẹ̀. Because ìyá Mohbad sọ statement kan. Ó ní màmá wọn lè rí nǹkan kan. Ó ní kò sí nǹkan tó lè ṣe láti wá autopsy. Ó ní ẹ gbà bí ṣe sọ fún yín, wọn ò lè rí nǹkan kan tó pa Mohbad. Ìyá Mohbad, màmá Abọ́sẹ̀dé, èmi wá sọ fún yín pé ṣe rí ibi tí autopsy àti pathology ti wá dé, kò ń ṣe nǹkan táwọn kan máa ń wá nìyẹn. Tó bá jẹ́ inú dodo, inú okùn ló ti ń bleed tó fi kú, máa gbé síta. Ìyá Mohbad, ẹ ti ṣí gbogbo yín, ẹ̀yin wèrè.
It's not possible. Ṣé ogún ọmọ àwọn àdúrà ló yẹ kó máa ṣe gbogbo orú wàhálà yẹn? Kò yẹ kó tiẹ̀ tọ́ sí wọn, kò tọ́ sí wọn rárá. Ogún ọmọ wọn, àwọn àdúrà ló yẹ kó máa ṣe gbogbo orú wàhálà yẹn. Ó dà pé ó ń ṣe ọ̀nà yẹn, bọ́n ṣe ń ṣe yẹn, wọ́n ń shift àwọn pole kan mo ṣe ń bọ̀ so bóyá òru ló máa tọ̀ tàbí kán jẹ́ dọ̀là.
Gbogbo ẹjọ́ tí Jòsí bá wà láti ìjọ, gbogbo àwọn tó jà fún Jòsí, kí ni wọ́n jà lọ? Ẹ̀yin ọmọ, nǹkan dẹ̀ ń ṣe fún mi dẹ̀ bí mi nínú tọ̀ pé wá. Kí ló tó rí pé báyìí?
Funny enough, mo dẹ̀ wá like ìyá Mohbad o. Mo like ẹ̀.
Ètò ìdálẹ́ ló máa ṣe. Wọ́n ṣe tí wọ́n ní wọ́n ṣe tọ́ náà. Tí ọ̀rọ̀ tó bá ṣáà ti dìjọ pọ̀, máa tẹ̀lé yín. Ìbẹ́ máa lọ kóòtù lè tọ́ máa lọ. Ṣé máa ń wo mọ́tò lọ láti lè?
Kọ́ọ̀sì àti kábàlẹ̀ lọ kóòtù yẹn nísìnyí. Ní tí wọ́n bá ṣe jọba lọ, àtẹ̀yìn fẹ́ tẹ̀lé nísìnyí pé a máa wọ́n tó lọ torí máa lọ bá àwọn àlùṣà máa lọ.
Kàrímọ́ fẹ́ gòkè ẹ̀ tàbá ti play, tàbá ti ṣé ká gbé Kàrímọ́ gòkè ká play tó kù lọ́la ni. Kàrímọ́ fẹ́ gòkè, ṣé ká gbé Kàrímọ́ gòkè ká máa play ẹ̀ lọ? Òkè, ká play ẹ̀ tán. Òkè, ká gbé Kàrímọ́ gòkè. Kàrímọ́ dà mí tí rí o. Ẹ jẹ́ ká play lè tán. Ayì ní méjì méjì yẹn dẹ̀ ló wá gbóná o. Òkè, ẹ jẹ́ ká play eléyìí tó ní 50 minutes yẹn tán. Ẹ sọ àgbé Kàrímọ́ gòkè, àgbé tó kù lọ́la. Ẹ jẹ́ ká gbé lè tán.
A máa gbé mọ́tò lọ. A máa gbé mọ́tò lọ. A máa gbé mọ́tò lọ.
Tó bá ti kú.
Ìjọ tó bá ti bá jẹ́ pé ẹ máa tẹ̀lé mi àti àkọlọ́ba wọn. Ìlọ́ba wọn.
A lọ sí Kòròdú dáadáa.
Àwọn akọ̀lọ́ Kòròdú dáadáa. Àbúrò mi máa tẹ̀lé.
Bọ̀dọ̀ yẹn àti mo lẹ́jọ́ máa ń dé kóòtù gbà.
Lóòpọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa tẹ̀lé.
Torí mo ti rí fídíò tẹ́jọ́ lọ kóòtù lọ.
Ok, mo ń bọ̀.
Black báyìí.
Àwọn àlejò ó kò gbé ọmọ ayọ̀ rẹ̀. Ṣé mi fi kúrò bẹ́ẹ̀?
Ibi tẹ̀tẹ̀ wá ní wá tó rí pamọ́ síbi Ọlọ́run á dìbò ní gbé ilẹ̀. Má jẹ́ parọ́.
Ok, máa play ẹ̀ tán, máa play ẹ̀ tán.
Tètè máa lọ torí ọmọ mi kékeré nìkan ló máa wà ní.
Máa play ẹ̀ tán. Mo tẹ ó ní kan tí mo fẹ́ play.
Olórí ni mo
Ó yá ẹ̀ use it to buy biscuit.
You and your sister.
Ṣe rí pé ṣe rí pé ṣe rí pé interview wa tún ṣènáwó o.
Má bínú kó kéré o, máa farabalẹ̀ wá. Ìjọ́ wo lẹ́yìn náà máa wá sọ́dọ̀
Ṣe rí interview wa tún ṣènáwó o. Ó yá.
Èmi kò fẹ́ wà láfura mi lórí social media. Ẹ tí wọ́n máa wọ́ mi lórí social media ní màá ṣí ẹ̀sìn nínú yín. Ọlọ́run kò sí nǹkan méjì o, mo fọ́ Ọlọ́run bá ṣẹlẹ́rìí fún yín.
Ẹ mọ èèyàn bẹ́ẹ̀ yẹ parọ́.
Olójẹ́ túbọ̀ ní interest.
Ẹnu èèyàn tó ń ké.
Ah, àná tó ń sọ̀rọ̀ èyí tí mo record tí mo send sí yín yẹn, Ọlọ́run ẹlẹ́dàá yín gbọ́, omi dẹ̀ ń bọ́ lójú mi. Omi ń bọ́ lójú mi because most nǹkan táwọn èèyàn ò mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ó ní wọ́n ń sọ. Mo fẹ́ lè lọ sọ fún wọn lánàá pé ṣé ẹ mọ̀ pé èmi àti ìyá Mohbad ti sọ̀rọ̀ ṣàbọ̀, mo tún wò pé àwọn èèyàn máa gbóhùn mi. Tó ń pariwo Monday ni ìyá Mohbad ti lọ síbẹ̀, Dàbẹ́sà ló sáré lọ drop ẹ̀ kalẹ̀, Monday ló ti lọ síbẹ̀, Monday ló ti rókù ọmọ yẹn mú àwọn pa àbí a máa rókù ọmọ ẹ̀ lọ́jọ́ Monday, á dẹ̀ máa wò, kò dẹ̀ ní sọ̀rọ̀ ọmọ tó filẹ̀ láàyè ńjọ́ Saturday, kò dẹ̀ ní sọ̀rọ̀, á dẹ̀ máa wò géńdé ọmọ láìsọmọ oṣù kan. Mo kàn ń sunkún lórí bẹ́ẹ̀dì mi lánàá ni pé wọ́n lọ́hùn irú àwọn èèyàn wo.
Oyún kò gbọdọ̀ bàjẹ́ lára èèyàn.
Ah!
Ní ọ̀ma mọ̀ ta òun máa kú.
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Mo wá wò pé èèyàn adẹ́mọ̀pọ̀ mò ń ti kú látijọ́ Monday. Á wá sùn.
Bẹ́ẹ̀ bá mọ́ mi, tẹ bá pàdé mi, ẹ máa gé orí mi.
Ṣé ẹ̀gbọ́n ó kàn
Ẹ get kan tó ṣẹlẹ̀ ẹ̀bẹ̀ yẹn. Interviewer yẹn ó ń tẹnumọ́ pé wọ́n ní Monday ó fẹ́ jẹ́ kí ìyá Mohbad sọ̀rọ̀. Ẹ rí ṣe get kan tó ṣẹlẹ̀, ìyá Mohbad ń divert ọ̀rọ̀ yẹn. Ṣe get ibẹ̀ yẹn ṣá. Interviewer sọ pé wọ́n ní Monday ló kú, ìsọkúsọ ló ń sọ lórí internet. Bóyá Mohbad ń divert ọ̀rọ̀ yẹn. Ṣe get nǹkan tó ṣe mẹ́yẹn? Ẹ jẹ́ kí n tún sún sẹ́yìn fún yín kẹ́ gbọ́. Kò sọ̀rọ̀ sí Monday yẹn rárá, ẹ máa gbọ́.
ń ṣe mí pé èèyàn tọmọ ẹkú tẹ tún wá ń ṣe báyìí. Ah, báwo ni màìjà kàrọ̀? Èèyàn tọmọ ẹkú tẹ tún wá ń ṣe báyìí. Òun ló yẹ kí n túbọ̀ ní interest nínú yín. Ọlọ́run kò sí nǹkan méjì o, mo fọ́ Ọlọ́run bá ṣẹlẹ́rìí fún yín.
Ẹ mọ èèyàn bẹ́ẹ̀ yẹ parọ́.
Òun ló jẹ́ n túbọ̀ ní interest.
Ẹnu èèyàn tó ń ké.
Ah, àná tó ń sọ̀rọ̀ èyí tí mo record tí mo send sí yín yẹn, Ọlọ́run ẹlẹ́dàá yín gbọ́, omi dẹ̀ ń bọ́ lójú mi. Omi ń bọ́ lójú mi because most nǹkan táwọn èèyàn ò mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ó ní wọ́n ń sọ. Mo fẹ́ lè lọ sọ fún wọn lánàá pé ṣé ẹ mọ̀ pé èmi àti ìyá Mohbad ti sọ̀rọ̀ ṣàbọ̀, mo tún wò pé àwọn èèyàn máa gbóhùn mi. Tó ń pariwo Monday ni ìyá Mohbad ti lọ síbẹ̀, Dàbẹ́sà ló sáré lọ drop ẹ̀ kalẹ̀, Monday ló ti lọ síbẹ̀, Monday ló ti rókù ọmọ yẹn mú àwọn pa àbí a máa rókù ọmọ ẹ̀ lọ́jọ́ Monday, á dẹ̀ máa wò, kò dẹ̀ ní sọ̀rọ̀ ọmọ tó filẹ̀ láàyè ńjọ́ Saturday, kò dẹ̀ ní sọ̀rọ̀, á dẹ̀ máa wò géńdé ọmọ láìsọmọ oṣù kan. Mo kàn ń sunkún lórí bẹ́ẹ̀dì mi lánàá ni pé wọ́n lọ́hùn irú àwọn èèyàn wo.
Oyún kò gbọdọ̀ bàjẹ́ lára èèyàn.
Ah!
Ní ọ̀ma mọ̀ ta òun máa kú.
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Mo wá wò pé èèyàn adẹ́mọ̀pọ̀ mò ń ti kú látijọ́ Monday. Á wá sùn.
Bẹ́ẹ̀ bá mọ́ mi, tẹ bá pàdé mi, ẹ máa gé orí mi.
Ṣé ẹ̀gbọ́n ọkọ̀ ọjọ́ tí mo kọ́kọ́ rí yín gbàràgbàrà, kí ni mo sọ fún yín? Kí ni mo bá yín sọ? Mo ní mo ti pẹ̀lẹ́ ni tó ṣépè fún yín rí. Mo ní mo sọ pé tí n bá pàdé yín lọ́nà mo lè nà yín. Bọ̀gbà tí mo sún mọ́ yín tí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, I feel for you up to the date. Lánàá yín fi ń ṣe mí. Up to the date lánàá yín fi ń ṣe mí. Kéèyàn ya ìkà, kéèyàn ya ọ̀dájú abiyamọ gan ẹ̀ lè ṣe ju yìí tẹ́ ẹ ṣe yẹn lọ. Honestly speaking,